Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, níbikíbi tí ẹ bá ti ń wò wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tí ẹ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, a kí yín káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì aláyọ̀. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ayé ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tiyín náà? Ayé ọpẹ́ yọ fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá fojú ọwọ́ ṣe, a máa nífẹ̀ẹ́ yẹn ọwọ́ dànù. Àdúrà wa gbà, àwa la máa borí ọ̀tá lé ọ̀tá òde. Amọ́niṣe ni àfàìmọ́niṣe ni aṣenibánidárò. Ọlá inú kan, Ọlọ́run máa jẹ́ ká lékè wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ojú òní tiwa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Èwo la tí mú wá fún wa lọ́jọ́ títí òní? Bó ṣe ń lọ náà ni. Bó ṣe ń lọ, òun la ní ká jọ tún gbé yẹ̀wò. Ó tiẹ̀ ṣe mí ní kàyéfì. Ọ̀dọ́ náà, kò sí bá ṣe lè rìn kórí má mì, a dẹ̀ lè jọ ronú bákan náà. A lè jọ jẹun bákan náà. A lè, kódà gan, a lè rìn bákan náà. Àwọn twins gan, tẹ́ bá kó mẹ́wàá sílẹ̀, ẹ máa rí wípé bí bóyá bí eight nínú wọn, ẹ máa rí pé gbogbo ìsọ̀rọ̀ sí wọn, everything wọn òun ló yàtọ̀. Tẹ́ máa rí bí méjì tó máa jẹ́ pé nínú ohun ọgbọ́n ẹ̀ lè dá wọn mọ̀. Bọ́rọ̀ ilé ayé bó ṣe rí nìyẹn. Mi ò ní fi ṣe ìbínú. Fún àwọn tí ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé nǹkan mẹ́ta ni máa ń bẹ̀ yín fún yín pé kẹ́ bá mi ṣe tẹ́ bá ti wo program mi. Màá ní kẹ́ bá mi thumb up, ẹ bá mi like ẹ ni. Màá ní kẹ́ bá mi share, màá ní kẹ́ bá mi share. Màá tún ní ẹni tí ò bá ti subscribe, kí kó bá mi subscribe. Àti lórí YouTube àti Facebook ìkejì náà. Torí nǹkan táwọn Facebook ń ṣe ní ẹnu ọjọ́ mẹ́ta, àwa fi ṣe bí èyí ò ṣe tọ̀ wọ́n àṣẹ. Ọjọ́ tán bá ti sọ wípé àwọn tó ṣe nǹkan kan níbí, à á lè lo ti ọ̀hún yẹn. Báwo lẹ ṣe máa máa rí wa tá a bá wà nínú kejì, tẹ́ bá ṣe bá wa subscribe ní kí lorúkọ kejì náà? Òun ni Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ, àyè ọpẹ́ máa yọ fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ síbẹ̀, tẹ́ ti bá mi subscribe, mo rí, ẹ ṣé gan ni. God bless you, mo mọ̀ ọ́ lóore. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ gbàgbé náà, bóyá bí mo tún ṣe sọ yìí, ah, ń dẹ̀ rántí ohun dẹ̀ ni mo fẹ́ lọ subscribe lọ́dọ̀ Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ ni mi ì tí ì rántí. Ẹ ṣára ṣàṣà, ẹ bá mi subscribe ní orí ìyẹn náà. Bọ́lá èyí tá a fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ níbi tẹ́ bá ti ń wò mí, bá jẹ́ ẹ náà bá jèrè, mo fẹ́ kẹ́ máa like ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti fi, ẹ̀yin ẹlòmíì wà, comment ló máa fi sílẹ̀, ó máa gbàgbé láti like ẹ̀. Ẹ lọ bá wa like ẹ̀, ẹ wá bá wa share lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, ẹbí, ará. Torí ẹ̀yin náà lè máa ń bá wa share náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan kan tá a lè dá ṣe náà. Ọlá yín náà la fi mí, ọlá Ọlọ́run náà ni gbogbo wa fi mí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ wa ò ní dojúrú. A ní gba lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ, lórí aya, lórí ọkọ. Ẹ hàn ní gbòkó ọmọ káwa mọ́lé lágbára ṣẹ̀dá. Gbogbo ẹni tó wà ń wojú Ọlọ́run ọba fọ́kọ rere alálùbáríkà, Ọlọ́run á pèsè. Ẹni tó wojú ọmọ fún ọmọ alálùbáríkà, Ọlọ́run á pèsè. Gbogbo àwa tá a ti bímọ náà, ọmọ wa níyàn kù. Gbogbo àwa arúgbó náà tó jẹ́ pé àwọn grandma wa, àwọn grandpa wa, Ọlọ́run á jẹ́ kẹ́mi ọlá yín, Ọlọ́run á jẹ́ kó gùn fún wa. Gbogbo àwa tá a wà nírìn àjò náà, a máa kéré òkú délé lágbára lọ́wọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, àní fòkú wa ránṣẹ́ sílé, ànímọ̀sáré ọ̀hún lágbára Elédùmarè. Ẹ ṣé gan ni. Now, kí ni mo ní mo fẹ́ sọ lórí àwọn tó máa ń fi comment sílẹ̀? Àwọn kan sọ wípé ẹ dẹ̀ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ fi ẹni yìí sílẹ̀. Mo kọ́kọ́ fẹ́ gbàbẹ̀ yẹn wọlé ni. Ṣé mo pé ẹni tó bá lóyún, ọ̀tọ̀ọ̀tọ̀ bá bí ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ń fi máa ń gbò wá. Ẹlòmíì wà, bó bá ṣe lóyún báyìí, odindi oṣù 9 báyìí, wọn tiẹ̀ ní mọ̀ pé bóyá ó lóyún. Ẹlòmíì dẹ̀ rèé, láti day one tí tó máa fi bímọ bá wọn máa gbò ni. Bó ṣe rí gangan nìyẹn. Ọlọ́run ò dá wa dọ́gba. Tó ti yé yín. Eléyìí ò ń sọ̀rọ̀ aláṣejù. Ìgbà táwọn fi bíi odindi 6 months or 7 months, bóyá bíi 9 months ńsìn, tán fi bẹ̀rẹ̀ gbogbo ràkàtì àyè ńsìn. Àwa ò dẹ̀ tí ì ṣe 2 weeks ńsìn, 2 weeks àti ìṣe. Tó wá jẹ́ pé gbogbo ẹ̀yin tán ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ ṣe kinní kan kinní kan, ẹ̀ bẹ́yìn náà ṣe ṣe lọ́dọ̀ tiwọn ní, bóyá wọn bá tiẹ̀ ti panu mọ́. Bóyá wọn bá ti panu mọ́.
Ẹ wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé reason ni màá wá sọ fún yín, kí nìdí tí a gbọ́dọ̀ panu mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni, brother mi àti sister mi. Èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tó bá bẹ̀rù èèyàn, tó bá dúró de Ọlọ́run, ìwọ àtọlọ́run ẹ máa pàdé. Ìgbà tọmọ ọjọ́ 2 ń kú, ọmọ ọjọ́ 1 gan, wọ́n ń bímọ gan pàápàá gan, kò tiẹ̀ gba, in short, kò tí ìyá gan ò tí ì rí gan tó máa ló ti dákẹ́, òun gan ò tí ì rí ìyá ẹ̀ gan. Wọ́n ṣe yọ́ báyìí, tọ́yìn ń ṣe tọ́yìn nìkan lọ kan fún kan ṣe nǹkan kan fún lọ́wọ́ àti bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹni tó bá máa lo 40 kò ní kú ní 20. Ẹni tó bá máa lo 80 kò ní kú ní 10 years. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìrìn àjò tá a wá wà yìí. Ọlọ́run tí wọ́n gbà tá a máa gbà. Tí mo ní gbogbo wa, ó dàbí pé mo fobì kan mẹ́ pé a sọ̀rọ̀ bákan náà, a ṣe nǹkan kan bákan náà. Bẹ́ẹ̀ yìí ṣe máa handle ọ̀rọ̀ yìí kọ́ lèmi ṣe máa handle ẹ̀. Bá ṣe máa ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti wípé kí ló fà á? Kí ló sún wa débẹ̀? Ó easy fún wa láti sọ wípé ẹ ó ti tó, ẹ kí ló kò tó o. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí kò tó. Iná bẹ lórí òrùlé. Ah, èmi máa ń sọ sẹ̀, ẹ mọ̀ pé mi máa ń sọ fún yín. Kọ́lọ́run jẹ́ ká kí gbogbo wa ká lọ́gbọ́n ká lóye, but mo nígbàgbọ́, mo dẹ̀ mọ̀ wípé àwọn onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀. Torí mo máa ń sọ wípé èmi tí máa ń sọ̀rọ̀, tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn is not thousands nínú àwọn tó ń gbọ́ mi, tó ń jẹ́ olólùfẹ́ mi, ni mo mọ̀ pé wọ́n ní làákàyè jù mí lọ. Nínú comment ó máa mọ̀, nínú àwọn tó bá send message sí ẹ ó máa mọ̀, nínú àwọn tó bá pè ẹ́ ó máa mọrú àwọn èèyàn tó wà ní surroundings ẹ, àwọn èèyàn tó yí ẹ ká, àwọn èèyàn tó ń gbọ́rọ̀ ẹnu ẹ, wàá ti mọ̀ pé onílàákàyè làwọn eléyìí. But still yet náà ni mo máa ń sọ wípé à, èmi Ọlọ́run kàn ń lo èmi ni, tèmi kàn ń sọ tátàtà, àwọn onílàákàyè lèmi ń bá sọ̀rọ̀. Àwọn náà kàn ń gbé ọ̀rọ̀ mi yẹ̀wò wípé ẹ, àwọn náà dẹ̀ tún máa ń ṣàtúnṣe. Àwọn ìgbà míì wà tó máa jẹ́ pé bóyá mistake máa wáyé tó máa ní à, okay, ó dàbí nǹkan tí lady fẹ́ sọ kọ́ nìyẹn tàbí nǹkan báyìí báyìí ló sọ ń bẹ̀ ẹ́, tó ń bá mi fi làákàyè gbé. Ìyẹn lèmi fi ń mọ̀ wípé kò ń ṣe pé bóyá mo kàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní pé níwọ̀nba tọ́lọ́run fún mi, òun làwọn èèyàn appreciate ní nínú ara mi, tèmi náà dẹ̀ appreciate wọn. Kí ni mo wá fẹ́ lò nínú nǹkan tí mò ń sọ ni pé tí n bá ní iná ń jó ní orí kinní kan, ẹ lọ mú irú ẹ̀ wá, ẹ jẹ́ bá mi parí òwe yẹn. Tó bá jẹ́ bí òwe ẹ̀yin àgbà, ẹ bá ẹ foríjì mi o. Tí mo máa ń sọ nìyẹn. Tán bá ní iná ń jó lórí, tán bá ń jó lórí olórí omi, wọ́n máa ní kán lọ mérú ẹ̀ wá. Òun nìkan tí à ń sọ yìí, it's not funny. But wọ́n lọ́rọ̀ tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín la máa fi rín. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí pé mo gbà yẹn. Ọ̀rọ̀ tó bá ti ju kéèyàn sunkún lọ, wàá kàn bọ́ ẹ̀rín yẹn, wàá máa rí pé ẹ̀rín yẹn máa wá jẹ́ ẹ̀rín tó kan, ẹ̀rín tó strong, very strong one ló máa jẹ́. Ó mọ̀ pé kò smile, just give me a smile. Ẹ rí pé smile yẹn, tó bá máa rẹ́rìn tó kan, ẹ̀rín. Ọlọ́run máa pa wá lẹ́kún àárọ̀, Ọlọ́run máa pa wá lẹ́kún ọ̀sán, Ọlọ́run máa pa wá lẹ́kún alẹ́. Tìtorí ẹ̀ tá bá ní nǹkan tèmi mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tí ẹ̀yin mọ̀ èmi ò mọ̀, torí ẹ̀ ni mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ yín onílàákàyè ọlọ́gbọ́n òun ni mo bá òun náà surround mi. Torí ẹ̀ mo ṣe máa ń ní nǹkan tí mo mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ́ ẹ mọ̀ mi ò mọ̀. Òun ni ọ̀rọ̀ ìrìn àjò tá a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Torí pé kí ni ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. A ní láti pariwo fún ọmọ Yorùbá. Èyí tẹ̀yin sọ yẹn, ọrùn ta ló máa wà? Ọrùn èmi àti yín ni o. Ọrùn èmi àti yín ni. Mo dẹ̀ ń sọ nǹkan kan wípé ìrìn àjò tá a sọ pé a fẹ́ fi ọdún 2 rìn, ká má lọ fi 12 years, ká má lọ fi rìn. Ká tiẹ̀ mọ̀ wípé ìtọ́ ọmọbìnrin yìí tó wá ṣe fún wa wípé òkè ó bà ní kò tí ì bàjẹ́. Tàbí ẹ̀ gbọ́ mi, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó bà ní kò tí ì bàjẹ́, bò kó má bá wá bàjẹ́ pátápátá. Ẹ máa gbọ́ díẹ̀ nsìn. Ìyẹn ló fi fà á tó fi jẹ́ wípé brother mi lọ́wọ́ yìí, ẹ má ní kí èèyàn panu mọ́, ó léwu o.
Ó ṣe kí ni? Ó léwu. Ẹ má ní kéèyàn ṣe kí ni? Ẹ má ní kéèyàn panu mọ́. Ó ṣe kí ni? Ó léwu. Ẹ máa bá mi ká lọ. Kẹ́ jẹ́ ká jọ lọ wo ewu tó wà nídìí ẹ̀.
Kéré o, lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Ìyàwó Onítìrí Mo Dúpẹ́ alias Dúpẹ́ Màdàrú, òun rè pé kí n announce fún déédéé yín o. Ìyàwó pé a ti gbàjọba tuntun, wọ́n máa install interim government ní ilẹ̀ Yorùbá báyìí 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 báyìí. Wọ́n kì í sọ fún Adeleke wípé ìlú Ọ̀ṣun la ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀, kí Adeleke má kẹ́rù rẹ̀ o, nítorí pé ẹnìyàn má fi jẹ gómìnà interim ní ìlú Ọ̀ṣun. Wọn ó máa tó dé o, lọ́sẹ̀ iná rè máa dé o. Ẹgbọ́ àbẹ́ ẹ̀gbọ́ ẹ̀bà wa wá Adeleke pé kó kẹ́rù rẹ̀ o. Mo wíre àbí mi ò wíre? Tí n kò bá tiẹ̀ wíre, ó ń pẹ́. Onítìrí rè sọ́ba, òun rè ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Ṣíàmánu yìí ń pàṣẹ nílẹ̀ Yorùbá. Abẹ́sàṣù, abẹ́bàbù, àlífìdìtú, sàásù. Kéré o. Congratulations o, wọ́n àti gbàjọba tuntun.
Àìṣe mẹ́yẹ bọ̀ lápò ni o. Fún àǹfààní àwọn tán ti wò ni o. Àwọn bàbá wa tán ń sọ̀rọ̀ yìí, gbogbo wa pátápátá la mọ̀ wọ́n tán ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀. Wọ́n wà lórí YouTube, náà dẹ̀ wà lórí Facebook. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wọn, ẹ lọ darapọ̀ mọ́ wọn lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ kàn type ẹ̀ sórí Facebook, orí YouTube, ó máa gbé jáde fún yín. Àwọn náà wọ́n bá wa sọ gudugudu méje ẹ̀yà mẹ́fà. Oríṣiríṣi ọgbọ́n náà ni wọ́n ń kọ́ wa, wọ́n máa ń kọ́ wa ní orí ìkànnì wọn náà. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀nà bo náà gbé gbà láti dá sínú ọ̀rọ̀ yìí. Ká wá wò ó wípé kí ni irú àwọn náà tún rí tán fi warú ọwọ́. Wọ́n ti ní yà kí ló rí tán fi warú ọwọ́, kàn ṣe warú sọ́wọ́, warú ọwọ́. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Warú ọwọ́ lèèyàn máa ń pè tẹ́lẹ̀, but mo mọ̀ pé wọ́n ti ń correct ibẹ̀ yẹn ń sìn. Àwọn kan ti máa ń ju small small kinní jáde wípé no, not warú ọwọ́. Mo ti gbàgbé wọ́n ṣe pé ẹ ti wípé kí làwọn náà fi rí. Ẹ jẹ́ ká lò báyìí. Kí ló fi rí tán fi ṣe irú nǹkan báyìí? Because ní bí 2 months ago tán travel, wọ́n ṣe voice message kan, wọ́n send ẹ̀ jáde. Ah, wọ́n ní níbi tí ọ̀rọ̀ yìí dé o, bóyá gbà táwọn débi tí àwọn lọ o, bàbá láti bá ìyá Onítìrí ṣiṣẹ́ o. Bóyá wọ́n sọ pé àwọn lálàá ni o, bọ́n láwọn ṣe prayer ni o, but mi ò lè quote according to bóyá 100% wọ́n ṣe analyse ẹ̀ nínú voice message náà send jáde ní ọjọ́ náà lọ́hùn. But not I'm not really sure, it's not 100%, maybe 40% sef. We either bóyá láwọn lálàá or either on a prayer, something like that. Wọ́n ní bàbá ló sọ pé bàbá láti bá Onítìrí ṣe o, ìpè kí ìrìn àjò yìí kó. Ìgbà tí mo gbọ́ audio yẹn, ó ṣe mí bákan. Kódà gan bí mo gbọ́ audio yẹn tán, mo sáré pé èèyàn kan tó súnmọ́ mi, tó súnmọ́ wọn, wípé a mo gbọ́ nǹkan báyìí báyìí tí Bàbá Gbàgede Ìmọ̀ sọ, wípé Bàbá Gbàgede Ìmọ̀ ó yẹ kó mọ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí náà, wípé bàbá ready láti bá wọn ṣe náà. Wá ìtàn wá sọ báyìí pé wẹ́ ìgbà tán láwọn ò sí ilé, pé mi ò bá pè wọ́n ni, but mi ò wá padà pé Bàbá Gbàgede Ìmọ̀. Ìgbà tán wá ṣe léyìí, ah, mo wá wò ó pé kí ló tún wá ṣẹlẹ̀, kí làwọn náà tún gbọ́? Àìmọye àwọn ẹlòmíì tán tún kí lẹ gbọ́, àwọn ẹlòmíì rò pé bóyá ó ṣe ọ̀tẹ̀ ni. Eléyìí ò ń sọ̀rọ̀ ọ̀tẹ̀ o. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ jẹ́ kí n tún sọ. Kéré o, kéré o, lónílé, lálejò, lọ́mọdé, lágbàlagbà ẹ́.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ máa mọ ìdí tó yẹ ká fi máa tẹnu mọ́. Kí ni reason? Wọ́n ní ẹni tó bá yá, akálò ló máa pe bàbá. Tó bá yá, ẹ máa mọ̀ nǹkan alẹ́ ìgan, ẹ máa mọ díẹ̀ nínú ẹ̀. A máa àwọn nǹkan tí bàbá gbé ẹ, bàbá mo ní bàbá tí bàbá Gbàgede Ìmọ̀ tán sọ nínú bíbà ẹ, a máa ṣàlàyé tó pọ̀ lé lórí sódà á lè jọ yé èmi àti yín gẹ́gẹ́ bá ṣe máa ń ṣàlàyé lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò tá a bá gbé wá. Àwa ń break it down ni fún àwa ara wa. A kàn máa jókòó máa tilẹ̀ ẹ lọ ṣe cup of tea yín sọ́wọ́. Love you, one love. Ẹ ṣé gan ni, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tẹ́ bá ti like ẹ, ẹ bá mi like fídíò yìí, bẹ́ẹ̀ bá mi share. Ẹ ṣé gan ni. Ayé ọpẹ́ yọ, ayọ̀ lọ́dọ̀ yín, ayọ̀ lọ́dọ̀ mi lágbára lọ́wọ́ Ọlọ́run. Now ẹ jẹ́ ká ká lọ́mẹ̀.
Ẹ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ audio tuntun ìṣẹ̀ṣẹ̀ jáde, voice note pé ẹ sọ f'Adélékè pé kó máa kẹ́rù rẹ o. Fẹ́ gbọ́ nù town crier àyà ṣe lẹ́ẹ̀kan ẹ̀ pé dé kéré o, kí gbogbo èèyàn máa gbọ́ o. Kan là sọ fún Adeleke. Ọ̀ṣun láti máa bẹ̀rẹ̀ àwọn òtí ẹ̀mọ̀ pọ̀ṣù ní Ìbàdàn lèmi tí ẹ̀ ń fọkàn sí, tàbí ká bẹ̀rẹ̀ láti Èkó kí Tinubu lè dá mọ̀ pàtìgbàlẹ̀ Yorùbá. Àmọ́ lẹ́sẹ̀ ìkan sọ pé Ọ̀ṣun la ti máa kọ́ bẹ̀rẹ̀, ẹ̀jà la gbọ́ṣun. Ó yá, bá ń gbé sí i.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, inú wa dùn, ọkàn wa balẹ̀ o. Ilẹ̀ olómìnira tọ́lọ́run Elédùmarè tó ti gbà fún wa yìí á bá wa lára mu òtẹ́bí tara wa àti gbogbo àrọ́mọdọ́mọ wa àti àwọn tó ṣí ní ń bọ̀ lẹ́yìn wa. Àdúrà wa tí mọ́mí wa ní ká máa gbà àti rí ọwọ́ jà ẹ̀ o. Ọlọ́run Elédùmarè àti áńgẹ́lì alálùbáríkà tó mọ gbé àdúrà gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ó ti bá wa gbé àdúrà, ó lẹ̀ ti jẹ́ ìtẹ́wọ́gbà. So fún ìdí èyí, information tí ó tẹ̀ mí lọ́wọ́ sí, wọ́n pè mí láti ilẹ̀ Yorùbá, láti Ọ̀ṣun State, nínú Òṣogbo gangan, rédíò tó wà nínú Òṣogbo ó gbé lálẹ́ yìí o. Ó gbé pé ìjọba àwọn adelé ilẹ̀ Yorùbá kí wọ́n bọ̀ wá gba ipò ní ọwọ́ Adeleke, kó sókè Adeleke, kó máa múra sílẹ̀ o, kó máa múra sílẹ̀ o, kó má bàa bá lójijì o. Wọ́n sọ gidigidi báyìí nínú rédíò ni o. Àwọn ọmọ mi ló gbọ́ ò tọ́sẹ̀ ń jẹ́ kó yé mi gan-an. Bó ṣe ń jẹ́ kó yé mi báyìí ni mo gbé information yẹn bọ̀ níbí pé ìjọba tèmi tá à ń sọ tí mo ṣáà ń tẹnu mọ́ yìí, tí mo sọ fáwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi lédè yìí, pé wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ nípa nínú rédíò níṣẹ́ ìrọ̀lẹ́ yìí o. So ṣe ti rí pé àdúrà wa ti jẹ́ tẹ́wọ́gbà. Àwọn rédíò ilẹ̀ Yorùbá tó ṣe ń sá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ wa, wọ́n ti ń gbé o. So ó ti hàn sáwọn náà gbàgbàgbà sí pé wípé ilẹ̀ Yorùbá ó ti kúrò nínú Nàìjíríà. So àdúrà wa ti gbà o. A lè ti gẹ́gẹ́ bí àánú tí mọ́mí wa ní ká máa gbàdúrà fún àti ráàánú gbà o títí gbogbo ọ̀gá ayé wa gbogbo àánú Elédùmarè á lè máa tì wá lẹ́yìn o. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò sí ewu, kò sí nǹkan, kò sí ewu, kò sí kankan. Ní ọjọ́ tí àwọn ìjọba rere wa bá fẹ́ wọlé, ẹ jẹ́ ká jáde tán. Kò sọ̀rọ̀, kò sí kìtìkìtì, kò sí kìràgìrà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ la máa fi jáde, la lè máa fi wọlé, làwọn ará ilé máa fi gbé gbogbo nǹkan tó yẹ kán á lò fàlẹ́ wa ní wọ́ọ́rọ́wọ́, láìsí ìjà, láìsí ìta. Èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò séwu. Ẹ jẹ́ ká níbò máa gbàdúrà. So àdúrà fún wa, àdúrà wa ti gbà o. Ọlọ́run Elédùmarè àdúrà àgbàlagbà délẹ̀ o. Ẹ̀já ti máa múra sádúrà o, torí wọ́n ní orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ kò yí pọ̀ jù, àdúrà òdẹ̀ kò pọ̀ jù fún àwọn onígbàgbọ́ òdodo. Á dára fún wa o.
Wàá kàn yà gbéjọba yẹn fún wa ní wọ́ọ́rọ́wọ́, wọ́n á lọ fa gbogbo ẹ̀ fún wa ní wá lórí yín ti gbalẹ̀. Ṣé nǹkan kan ń ṣe orí àwọn ará bí? Ṣé kọ́ wà nù brain wọn ni? I am asking. Mo ti sọ pé mi ní dá sọ̀rọ̀ yín mọ́ tẹ́lẹ̀, àmọ́ nǹkan mẹ́ta kan ṣẹlẹ̀ sí mi lénìí lénìí lénìí. Àwọn ìyá kan tún ṣẹ̀ wá dìde láti inú camp Onítìrì tí wọ́n bẹ̀ sí ní tákù mi. Wọ́n pè bàbá gbàgede rọ, oríṣiríṣi orúkọ náà fún mi tán. Èmi náà wá ready pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá gbígbóná, èmi náà mo ready láti máa gbé fún yín gbígbóná. Ṣé mi lẹ́lẹ́sọjú kọ ẹyin tó bá dojú sàpàtà, kí ló máa ṣe? Àfọ̀dànù. Ohun tá à ń ṣe yìí, mo mọ̀ pé ó ń la àwọn èèyàn lójú, ó dẹ̀ ń ká ẹ̀yìn lára, torí mò ń fọ́ ìkòkò ọbẹ̀ yín. Àwa fọ́ débi pé ẹ̀ tiẹ̀ wà ní rọ́bẹ̀ là rárá. Bí kòkò ọbẹ̀ bá ya díẹ̀, ọbẹ̀ díẹ̀ sì lè kù. This time around, máa mo ti yọ àmà báyìí, máa fi lù fọ́ ráúráú ni. Gbogbo rọ́tẹ́ tí ìyá yín Onítìrí ń pa tẹ́yìn tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀, àti Dúpẹ́ Màdàrú àti gbogbo Black Lion, gbogbo black irọ́ yín tẹ́jọ́ ń pa kiri, àtọ̀túnba àti Tẹ́ni ọmọ olófo, irọ́ tí gbogbo yín jọ ń pa kiri, I am ready to forfeit all your lies. Máa máa punch ẹ̀ báyìí nísìnyí this time around. Ọtí tẹ́ bá tó yẹ parọ́ fúnlẹ̀ Yorùbá. Oríṣiríṣi irọ́ ti wà tán ti hún o. Mo mú bọ́ọ̀lù, mo mú, mo dìídì fi àpò kó wá fún yín ní kẹ́ ẹ lè gbọ́rọ́ tó ń pa. Kí n dẹ̀ lè sọ fún yín pé ṣé eré mi aṣàjẹmásálẹ̀ mi o. Ẹ̀rù ò bà mí rárá. Me I go tell you the truth, you no fit kill me. Ìdí ni pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò rántí ìjọ́ tí mo tọrọ pé anybody wípé ẹ ló ẹjọ́ ẹ fún mi lówó, mi ò rí rí. Táwọn kan bá ń gba owó lọ́wọ́ yìí, kì í ṣe mi. So I must be able to say the truth. Yorùbá ní tí ẹnu bá jẹ ojú àtì. Tẹ bá láwọn kan sọ̀rọ̀ torí kan lè gbowó, mi ò sínú wọn, mi gbà kọ́ bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Mo lè gbé èèyàn wá pé ẹ bá ràn lọ́wọ́ o, ẹ jẹ́ á dáwó fún o, sojú iná máa dẹ̀ ṣe kówó ẹ̀ fún. It's not my own money. Bọ̀kẹ́mi fúnra mi wá sọ yẹn ò sínú ọ̀rọ̀. So mo free láti lálé yín, láti punch irọ́ tẹ̀ ń pa kiri. Nígbà tí bàbá yìí ń sọ sìn wípé rédíò Ọ̀ṣun, ẹjọ́ rédíò wo? Kó sọ rédíò station tí wọ́n ti sọ wípé kí Adeleke máa kó ẹrù nítorí pé Yorùbá Nation, òmìnira 2022, wọ́n ń bọ̀ wá install àwọn governors interim tiwọn. How possible is that? Ṣé ẹ ṣe làákàyè ni? Quran béèrè níbì kan pé àfàlà takìlò, ṣé kò sí làákàyè fún yín rárá ni? Ẹ ṣe làákàyè ni? Ṣé n tí bàbá yẹn sọ so possible under this dispensation? Tẹ́ ẹ bá máa gba country, there must be a lot of documents to back wa up. Nígbà tí Nàìjíríà máa gba Nàìjíríà, tá a máa di independent kó lábẹ́ British ní 1960, fúnra queen ní ọmọ bọ́mọ queen dẹ̀ ní representative ló wá sí Nàìjíríà tó hand over. Wọ́n ká flag wọn báyìí fúnra wọn, ológun tiwọn, wọ́n ká flag British kúò, wọ́n ta flag Nàìjíríà, wọ́n dẹ̀ kọrin "Nàìjíríà, we hail thee, our old and native land, though tribe and tongue may be diverse." Ṣé ẹ mọ̀ orin yẹn? Ọmọ bọ́tà ò lè mọ̀. Ẹ̀yin ọmọ sweet, ọmọ ṣingọ́ọ̀mù, ẹ̀ lè mọ̀. Saheed ọmọ bọ́tà kan mo sọ o, bẹ̀tẹ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀ lè mọ̀. Orin táwa kọ ní primary school wa nìyẹn, kan tó yí sí "Arise O Compatriot".
Nigeria.
Nígbà tí wọ́n kọ orin yẹn, wọ́n stop orin British tá à ń kọ tẹ́lẹ̀, ayé sórin Nàìjíríà, nítorí pé Nàìjíríà ti gba independent, wọ́n ti cross t's, wọ́n ti dot i's. Òyìnbó fúnra ẹ̀ acknowledge pé we are now independent. Ká tó lè gba Yorùbá Nation, a gbọ́dọ̀ cross t's, ká dot i's wa. We must follow the due process because it is a country we are talking about here. It's not a local government, it's not a community. Kì í ṣe Láfẹnwá, kì í ṣe Ìtòkù, kì í ṣe ọjà Gbági nìbàdàn, kì í ṣe Adámàsìgbà láfẹ́ gbà, kì í ṣe Òṣòdì lẹ́kọ̀ọ́, kì í ṣe Òṣogbo, tiẹ̀ ti tóbi jù pàápàá lọ́sùn, kì í ṣàkúrẹ́ lẹ́kìtì. We are talking of a whole country tó máa encompass gbogbo the whole 80 something million Yorùbás. Ẹ wá jókòó sí kọ̀rọ̀, ẹ̀ ń parọ́ fún ẹ̀ ń bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ra wọn. Mo dúpẹ́ má dàrú, dúpẹ́ dàgbóru àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀. Ẹ wá ń jọ ń parọ́ fúnra yín àti Black Lions àtàwọn idiot tẹ́jọ́ ń kóra yín kiri, tẹ́jọ́ ń gbowó sápò. Ẹ rí i pé mo bá yín celebrate irọ́ tẹ̀ ń pa. Ẹ rí mo ejó, mo jó gidi ní torí pé ẹ ti parọ́ fún wa. Ẹ ṣe ẹ wá sí Nàìjíríà sẹ̀, kẹ́ ẹ wá gbéjọba yẹn fún wọn kárí yín. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wàhálà will be the first person tó máa kọ́ tó jáde wá sí the program mi láti kí yín gan. Ìsìn ní máa pàlú ẹnu dà yìí. Ṣé mo pé òyìnbó ti sọ̀rọ̀? All men praises is always ephemeral. They sing Hosanna today, they sing crucify him tomorrow. That is dynamism in human being. Ẹ̀dẹ́ èèyàn wà dynamic. Ìsìn la máa ní kò dáa mọ́, kí á la máa tó yí kó dáa fún mi láti máa sọ̀rọ̀ confidently báyìí. If I see you tomorrow, you install your interim government in the whole Yorùbá land, tílẹ̀ Yorùbá dẹ̀ ń lọ déédé, tẹ́ ẹ gbé owó yín, irọ́ owó yín tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ gbé síta tí mo rí, mo fọlọ́ọ̀bù rẹ̀ mi máa kọ́ tún bọ́ síta pé ẹnu mi sọ̀ lọ́bẹ̀ẹ́ lá o. Mo dúpẹ́ gan ni champion o, ẹ try ẹ̀ kárí. How can you wake up one day and be lying to people? Ẹ wo woman tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti bastardize brain ẹ̀.
Wọ́n ti kó ìfun ẹ̀, wọ́n ti kó sínú gbá, wọ́n kó ọpọlọ ẹ̀ sí, wọ́n wá fi táyán rọ́pò fún.
Gbàgede mọ̀ kó wá já wa nìkan.
Bẹ́yìn náà bá rí brain ẹ̀ tí rí pé brain aáyán ló fi sọ̀rọ̀ ẹ̀. Rédíò kan lọ́sùn, màmá mi ti pè mí, ó sọ fún mi pé rédíò kan lọ́sùn ó sẹ̀ tọ́tọ́ báyìí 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 ni o. Ó sọ fún wa pé kádélékè mọ́ kẹ́rù ẹ̀, ìjọba interim ń bọ̀. Níbo? Adeleke èwo? Is that how to collect that country? Is that how to do it? Is that how to go about it?
Yeah.
Ẹ̀ ń fáwọn èèyàn nígbẹ̀jẹ̀ lójoojúmọ́. Á dẹ̀ sọ̀rọ̀, ẹ fún mi lórúkọ oríṣiríṣi, kó rán mi. Èyí tí ẹ wí lè ṣí o rọ̀ mí o, ẹ máa ọjọ́ yìí rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Barrister ló kọ́ ó ní ìtẹ́ ẹ̀ sọ léṣí ò rọ̀ mí, ẹjọ́ yìí rèé o, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Bàbá bàbá ẹ, orúkọ pọ̀ tán fún mi o, mo jóye gan o. Wọ́n fún mi ní bàbá gbàgede rọ, bàbá gbàrọ̀ gùdù, bàbá toríṣiríṣi orúkọ. Yes, torí wípé a ò ready láti jẹ irọ́ tí wọ́n ń fún ẹ̀yìn jẹ.
Tàbí.
One woman called me today. Mi tí ní sọ tìyá yẹn, but Black Lion tó fẹ́ jẹ governor Ogun State, tí ìyá yín, ìyá yín onídìrí, ìyá yín Dúpẹ́ Dagboru, tó fẹ́ fi jẹ tó fún ní interim governor Ogun State, Black Lion náà fohùn lẹ̀ wípé flyer pé káwọn ìjọba máa retí àwọn flyer tí wọ́n ń pín jẹ́bọ̀ kan tó ti ń pín flyer. Ee, ó ti pọ̀ kan àbí àbàbí wọn lè léyìí ní kẹ̀, ó dẹ̀ sùn mí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Ẹbí omi òmìnir léyìí rí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Kí ló dé? Àwọn arábí yóò ní làákàyè rárá, they are brainless. Kódà tá a bá wé ọpọlọ aáyán, tá a wé ọpọlọ wọn wà láì ọpọlọ aáyán á tẹ̀wọ̀n jọ ọpọlọ wọn lọ. Tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ ò rọ̀nù lára ẹ nínú brain ẹnìkan, kí wọ́n máa lọ pín flyer wípé àwọn ń fẹlẹ́ yìí wọ́n nu gbogbo àwọn governors tó wà state ilẹ̀ Yorùbá kí wọ́n máa pack ẹrù wọn, àwọn ń bọ̀. Black Lion wá jáde wípé ẹni tí ò bá ti láyà nínú yín, ẹ má wàá gba flyer yẹn kẹ́ ẹ má pín o. Ìwọ tó bá mọ̀ pé ó láyà, tó lóògùn lọ́wọ́, wàá gba flyer kó o máa bẹ̀ sí ní bá wọn pín. Tẹ́ni sójà, ẹni ọlọ́pàá bá ti arrest ẹ̀yìn pa. Àwọn tẹ́ ń sọ yìí, àwọn tẹ́ ń sọ lẹ́nu yìí, ṣé ó tọ̀nà lójú tiyín náà létí yín? Ní ìgbà tí Ìgbòho bẹ̀rẹ̀ Yorùbá Nation, normal, ọmọkùnrin bẹ̀rẹ̀ with ìdùnnú tí ò sí nira. Ọlọ́pàá gan ń wò wá, ọlọ́pàá gan ń kọjá níbi tá a wà. Nígbà míì pàápàá, ọlọ́pàá gan tún wà níbi rally because we were so peaceful. Rally kálu kékan play orin káwọn èèyàn máa jó, òní rally tí Yorùbá ń ṣe. We are using that to create awareness there. Ẹ jẹ́ àgbọ̀n kan tí Black Lion sọ pé ẹni tí ò bá ti láyà kó má wàá gba flyer yẹn. Àwọn ọmọ mọ̀ pé táwọn ṣe ò dáa, ṣùgbọ́n owó tí wọ́n ń rí nù tó ń sọ yóò lè jẹ́ kán dúró. Ẹ gbọ́ bí o Black Lion, mò ń bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ gbogbo ni mo fẹ́ ṣe àkíyèsí gbogbo wa fún nǹkan kan tí mo rí pé àwọn èèyàn ti fẹ́ máa complain, wọ́n ti fẹ́ sọ di bóyá ẹ̀rù bíbà báyìí, máa sọ pé ẹ̀rù bíbà wà lára àwọn èèyàn wa. Ìwọ tí ò bá lóògùn, tó ò ní òkà àná sáré, tó ò ní àlùwò, má lọ pín flyer. Tó bá mú ẹ, wọ́n mú ẹ gbé. Wọ́n mú ẹ tó pín, ẹ tó bá lọ pín flyer, ẹ tó bá lọ mú flyer, wọ́n mú gbé ni o. Ìwọ tí ò bá lóògùn arìn ìyà, má lọ pín flyer. Tó ò nánà sáré, tó ò ní àná òwò, àná dákú, àná gbaná ọrún lọ, má lọ pín flyer o. Bí ní àjò ṣeré sí ni ojú ọlọ́mọ ò tó ń sìn pípa ẹnìkan kó wà ní police station, wọ́n ti mú police station, kò sáyè yẹn o. Ẹni tí ò bá lóògùn, má lọ pín flyer. Tó ò ní agbára, tó ò ní tó lè fi defend rẹ pé kò sẹ́ni tó lè mú ẹ anywhere, má lọ pín flyer o. Kò tó bá nímọ̀ pé ó dára ẹ lójú, wọ́n bá jọ ọlọ́pàá ẹni wọn tó bá mú ẹ fún flyer, ná lóògùn, ná lóòka, ná gbàdí, tó bá wẹ̀ kó nà bọ̀. Máa gbẹ́jọ́ wá pé wọ́n mú wọn police, wọ́n mú mi nítorí flyer Yorùbá Nation tó ń pín o. Kò force èèyàn kó pín. Àwọn èèyàn ló jáde voluntary, wo tó rẹ̀ máa pín. Mo ṣe pé ó kátó kó tó lè pín flyer o. Ẹ ṣé gan yẹn, mo fẹ́ sún gbogbo lé o. Ẹ jọba pín voice note káàkiri, ẹ ṣé.
Ṣe gbọ́? Ṣe rí ibi tá à ń lọ báyìí? Ẹ wá ní ká má bọ́ síta láti sọ̀rọ̀. Ṣe mọ orúkọ tó fẹ́ sọ Yorùbá Nation yìí mọ́ wa lọ́wọ́?
Ṣé ẹ gbọ́ nǹkan tí Goat Lion, ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ṣé ẹ gbọ́ nǹkan táwọn ọbàṣẹ̀jẹ́, ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Gbogbo rally táwa ń ṣe látọjọ́ yìí, ibo lẹ ti gbọ́ eléyìí? Ìwọ tó ò bá lóògùn, tó ò bá ní ayata, tó ò bá ní má fìdíjò, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tó ò bá ní, tán bá mú ẹ, wọ́n mú ẹ gbé. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tí mo ṣe níjẹta, tí mo ní ìyá Onítìrí ó ń ṣe search warrant tàbí search arrest warrant lọ sọ́dọ̀ Omeyo, brother mi Omeyo. Ṣé ẹ ríṣẹ́ tí mo ní Omeyo ó dẹ̀ fáwọn people yìí sílẹ̀, wáì tó ní kó má jáde, jẹ́ ó jáde, Onítìrí á máa bá ẹ jà. Wáì tó máa ní kó má jáde, tó ní kó má jáde, kó má lọ síbi adelé. Ṣé wá ríṣẹ́ báyìí sìn? Òun lẹ ti gbọ́ lẹ́nu Black Goat tó sọ wípé ẹni tó bá lọ, tó ò bá lóògùn, tó jẹ́ pé àwọn tó bá mú ẹ bó máa yìn wọ́n pa, ẹnu ẹ lẹ ti gbọ́ yẹn. Ó dẹ̀ ní kán bá òun pín, ó tún ní kán bá òun pín. Ìwọ tó ò bá láyà, ẹ̀yin lẹ fẹ́ kó flyer lẹ̀. Kí wá ní ìwé tẹ ní wọ́n ti fún yín láti UN o? Kí wá ní declaration tẹ́lẹ̀ ti declare o? Kí wá ní ilẹ̀ Yorùbá tẹ sọ wípé a ti wà o? Ẹ̀yin kan tẹ́ sì ń rò wípé ẹ ṣì wà lójú ọ̀nà. A ní nǹkan tẹ́mi mọ̀ ẹ̀ mọ̀, nǹkan tẹ́yin mọ̀ bẹ́ẹ̀ náà ni mi ò mọ̀. But díẹ̀ nínú ìrìn àjò yìí, ẹ́ mi ò mọ nǹkan kan o, mi ò mọ nǹkan kan. But tán bá ní kán fún mi ní kán mark ìwé tí mo mọ̀, ẹ́ bóyá fún mi ní 65, 70. Ẹni tó bá dẹ̀ ti gba 70 nínú 100, ó pass ni. Kí ni kó ní 40 wá ṣe? Títorí ẹ̀, brother mi, tí n bá ní ó ń ta mí lára, ó ń wọ̀ mí nínú egungun, ẹ́ mò ń rẹ́rìn akọ. Mo mọ nǹkan tó ń ṣe mí. Mo mọ nǹkan tí ó ń ṣe mí. Ẹni tó bá gba 70, ẹ́ ó try. Èèyàn ní ò tiẹ̀ rí 10 gbà. Bí èèyàn gan ò tiẹ̀, èèyàn mi ò tiẹ̀ rí 40 gan gbà. Ṣe ríṣẹ́ gbogbo ìwé dà? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ máa ń fi comment sílẹ̀, àti brother mi kan tẹ́ send voice message sí mi, voice message yín máa ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́tọ̀ ni, ọ̀nà ọ̀tọ̀ ni máa ti ṣe. Tẹ́ bá ń gbọ́ mi, ṣe rí pé mi ò fèsì fún yín, mi ò dá yín lóhùn. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ti wá tó ti jẹ́ ọ̀rẹ́ mi lórí WhatsApp, tó jẹ́ wípé at the end of the day, wọ́n máa tó kódà gan tí n bá post nǹkan lórí WhatsApp ni wọ́n máa bú mi, wọ́n máa insult. Mo ti jèrè ọ̀rọ̀ lára wọn. Mo fi Ọlọ́run búra fún yín, èèyàn mẹ́ta ni wọ́n ti dọ̀rẹ́ mi padà torí mi ò bú wọn. Mẹ́ta, Ọlọ́run ló tiẹ̀ ní mi ò wá bú wọn. Méjì nínú wọn, àṣàgbàlagbà gan tiẹ̀ ní wọn. Àwọn tún bú mi o. Bóyá bíi 3 months for tí gbogbo kinní yẹn le, táwọn tó bẹ̀rẹ̀ sí ní dà, wọ́n bú mi tí bá ju anything báyìí. Àwọn bíi méjì nínú wọn, wọ́n máa bú mi tó máa mi ò bú wọn, mi ò dẹ̀ block wọn. But at the end of the day, tójú wọn padà tó padà là, àwọn fúnra wọn, wọ́n tún wá padà wá di ọ̀rẹ́ mi padà, àti wá di ọ̀rẹ́ tí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o, ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Torí ẹ, brother mi tẹ́ send message sí mi lẹ́nu, mi ò ní dá yín lóhùn ní kọ̀rọ̀. Reason tí mi ò fi ní dá yín lóhùn ní kọ̀rọ̀ ni pé irú nǹkan tẹ́ sọ yẹn, ó yìí wà nínú àwọn ẹlòmíì tó yẹ ká jọ dáhùn ní gbangba, so that bóyá ojú èmi ló máa là ní o, bóyá ojú ẹ̀yin ló máa là ní, kò wá ní jọ́rọ̀ kọ̀rọ̀. Ọ̀rọ̀ kọ̀rọ̀ ò sí lọ́rọ̀ ilẹ̀ yìí mọ́, sí ọ̀rọ̀ gbangba tí gbogbo wa máa ká máa mú lẹ́sìn nínú ẹ̀ ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Yorùbá Nation ó wá stay ni, bọ̀ èyí tó wà ńlẹ̀ yìí, ẹ́ ọjọ́ tá a bá ríbi ni bí ń wọlé. Ẹni tó bá wùn kó lóun ti ṣí la ọ̀tún lóun ò ṣe mọ́ òun. Ẹni tó bá lóun kó dẹ̀ ní wẹ́ òun wà lẹ́nu ẹ̀. Ẹni tó bá dẹ̀ wùn kó trust kájọ máa ja ogun yìí lọ, torí ogun leléyìí. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá ṣẹ́gun, òun ló máa ròyìn ogun. Mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, Yorùbá Nation ain't going back.
Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ lórí ẹ̀ kan, bá mi type ẹ̀ síbẹ̀ tó bá ti wo Yorùbá Nation, no going back. Mo mọ̀ pé a máa délẹ̀ lérí bọ́. Ẹ má wo gbogbo nǹkan tá à ń ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn ọ̀dẹ̀ ṣe nǹkan kan mọ́, bí ìgbà tó ń tẹ̀ ń ṣe Yorùbá film ni. No, kò rí bẹ́ẹ̀ o. Ó yé wa, ó yé wa deep deep. Eléyìí ló ń pè lọ́jọ́ téèyàn bá rí ibi ló máa wọlé. Ẹ jẹ́ ká rọra máa ṣe lọ báyìí. Ó necessary, a ní ìdẹ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ mí mọ̀ mí, ọ̀rọ̀ mélòó mo lè sọ? Ọ̀rọ̀ mélòó ń jẹ́rò mi sọ? Yèyé Dára ní 6 months ago tí mo kọ́kọ́ jáde fónítìrì, 6 months, ó ti lé ní 6 months nísìn. Mo sọ fún yín pé fídíò yẹn ó wà lórí platform ní ibi tẹ́ bá máa ti wo eléyìí náà. Tẹ́ bá ní 6 months ago, ẹ máa rí fọ́tò èmi àti ẹ̀ tí mo fi ṣe kinní ẹ̀ níbi six bí ó ti lé ní six, torí mo wò ó ní bí àná bí ìjẹta. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ? Yèyé Dára pè mí lọ́jọ́ kejì pé, "Ẹ́, hello, Dr. Tabi." Mo ní, "Hello, Yèyé Dára, kí ló ṣẹlẹ̀?" "Ẹ́, mo wo program yín lánàá. Ẹ́, ta ló bá yín sọ̀rọ̀ yẹn? Ṣẹ́yìn lẹ sọ̀rọ̀ ṣá? Ta ló bá yín sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ lè sọ̀rọ̀, ọ̀rọ̀ mélòó lẹ lè sọ?" That is me. Àìmá wàá lè sọ̀rọ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kókó rí burúkú báyọ̀ tí gbogbo nǹkan máa fi bàjẹ́ lójú ẹ̀ bá wàá ní ò lè sọ̀rọ̀. Èèyàn kan wá pè mí lọ́jọ́ kan láti Amẹ́ríkà, brother mi kan. Mo mọ̀ yín dáadáa, mo mi ìfẹ́, mo mọ̀ yín, mo mọ orúkọ yín, mo mọ surname yín bọ̀, torí pé ẹ̀jẹ̀ kan náà ni wá. Òjà ló dé tó rí dòwe. Ẹ mọ̀ pé èmi àtúwẹ̀ olùkọ́ àwàwẹ̀ tẹ́lẹ̀, ẹ̀gbọ́n àtàbúrò wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjà òde kórìí dòwe ẹ̀ ṣóńjọ yéra ẹni, ìyẹn dẹ̀ fàjà bọ̀. Ẹ lè sọ mí fọ kí n má bu ènìyàn kan, ẹni èdìsáfù kan wọ nílẹ̀ kẹrin mi sọ mí fọ kí n má bu ẹ̀wẹ̀ lè má bu, ẹ̀wẹ̀ lè má bu bọ̀. Kó bá dísàfù fọ kí n bú sì má bu èsùn ènìyàn kan lè ṣe ènìyàn kan. Èso má bí mi náà mọ, ẹ lè bí mi náà mọ, ṣó má jù mí lọ. Kẹ́gbọ́n mi ṣerun, kẹ́gbọ́n mi ṣerun ìjẹ́wọ́ ṣáàjẹ́ máa bọ́ tàrí fúrọ́ ìṣèwé àyédáyé máa gbẹ̀wé bójúmọ́ ṣáà má jọ wojú ara ẹni. Wọn kọ́ mọ́yà méjì wọlé, kán bọ́ra wọn sòótọ́ ọ̀rọ̀, kán wá bọ́ra, kán wá wọlé, kán bá bọ́ra wọn sòótọ́ ọ̀rọ̀, kán jáde, ṣán máa rẹ́rìn. Ẹ má fi mí ṣe yẹ̀yẹ́ pẹ̀lú Jẹ̀bú mi o. Ọmọ aṣọ máa rẹ́rìn bọ̀, kán bá bọ́ra wọn sòótọ́ ọ̀rọ̀, kán bá bọ́ta sójú wọn máa lè irú ìṣẹ̀lẹ̀ rẹ̀. Boníkálukú má ṣe handle ọ̀rọ̀ rẹ̀ wà lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ń wà. Boníkálukú má ṣe handle rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ń wà. Torí ẹ, brother mi àti sister mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tí a bá ṣe nǹkan tá à ń ṣe, àwọn people yìí, plan wọn ò dáa rárá. Plan wọn ò dáa, kò dáa fún ìran Yorùbá. Ẹ gbọ́ nǹkan tí Black Goat yìí tó sọ. Ìgbà tẹ́ ló ń kọ lẹ́tà, ẹnjìníà, ẹ bá mi gbé bẹ̀rẹ̀ sẹ́yìn díẹ̀. Ìgbà tí ẹ ló ń kọ lẹ́tà sí àwọn tó wà lórí oyè wípé ó ń láti dìde ń bẹ̀, ó ń láti tẹ bá wá, kí ló máa orúkọ wo ló máa pe ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation? Nigeria government, ṣó mọ èèyàn kan pé ní tìrí tàbí nǹkan kan? Tó bá lọ Google ẹ̀ lénìí, orúkọ Bàbá Akíntóyè ló máa gbé jáde. Anything tó bá máa ṣẹlẹ̀, Bàbá Akíntóyè ló máa stamp, òun ló máa forúkọ ẹ lé lórí, òun àti Chief Sunday Igboho. Ta ló mọ Onítìrí? Ta ló mọ kinní kan ẹ̀ lọ́yọ̀ọ́? Gbogbo ẹ̀yin tó kàn ń parọ́ fún gbogbo ẹ̀yin followers orí social media, eh? Followers orí social media, ojú òde tì yín, ara ò lọ yín. Ẹ̀yin kan dé, ah, oh my God o, Ọlọ́run máa jọ ọ́, Ọlọ́run máa jẹ, máa jẹ. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, èmi mo dúpẹ́ tèmi o, mo dúpẹ́ o, mo dúpẹ́ ti tèmi o. Ẹ́ ó declare odindi nation, ẹ̀yin kan dẹ̀ ṣì ń sọ lẹ́nu. Tó bá sọ lójú yín, tó yẹ kẹ́ máa bì ó, kẹ́ máa feel sick. Odindi nation ló máa sọ pé òun declare. International paper kankan ò gbé, CNN ò gbé, BBC ò gbé, Al Jazeera ò gbé, Channel TV ò gbé. Ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀, ẹ̀yin tẹ́ bá wo program. Kí tún lórúkọ àwọn tó kù, àti bẹ́ẹ̀ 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 lọ. Wọn ò gbé. Ó dẹ̀ wá declare fún yín lórí social media. Èèyàn mélòó gan ló wo program yẹn gangan ní èho? Ẹ̀yin pípọ̀ yẹ kẹ́ fọwọ́ bojú ni.
In short, èrò máa play kíní bàbá gbàgede ìmọ̀ yìí débẹ̀. Èrò tó wà ní ọjọ́ tí bàbá Chief Sunday Igboho tó jáde, tó fi lọ ṣe ti Ondo yẹn, èrò tó wà lẹ́yìn wọn ọ̀ tó dàjì ẹni tó gbọ́ ibi tán lọ́ declare yìí lórí social media. Orí social media nìyẹn o. Ẹ dẹ̀ ṣe ṣé ẹ òkè téèyàn bá wá kàwé, ṣé ọpọlọ ẹ ti dànù ni? Ara àwọn tó kàwé tọpọlọ wọn dànù, a dẹ̀ rí àwọn tó jẹ́ pé ó mọ òtítọ́ ọ̀rọ̀ bọ̀. Kí ni máa wá sọ? Ẹ ṣé máa sọ pé mo padà ni? Ṣé máa ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ ń bẹ̀rù èèyàn, ó bẹ̀rù àtúbọ̀tán ẹ. Ṣó rò wípé àwa kan àní wá wo orúkọ wa, àní wọlé títa ti jáde, àní tàbí ibi tá a dé, àwa ti torí nǹkan báyìí máa bara wa jẹ́, ọ́ máa wá máa ba Sister Dúpẹ́ Onítìrí jẹ́? Bí òjọ́jọ́ kan á gbà lọ́wọ́ mi tí ò bá tiẹ̀ lè bí mi lọ́mọ, mi ò gbọ́ tí mò ń sọ, mi ò ń ṣàṣà ìṣó, mi ò ń ṣe no, but tó bá deserve ẹni tó bá ti sún èèyàn dára ògiri lẹ má fi mọ̀, nǹkan kò lè yé yín, ẹ dẹ̀ lè mọ̀. Mi ò dẹ̀ lè sọ ju báyìí lọ, ju wípé lọ́wọ́lọ́wọ́ yìí a sì máa continue nǹkan tá à ń ṣe, àyè máa gbé every time, máa gbé jáde, tá a máa jọ fojú àgbà máa wò ó, tẹ́yìn náà dẹ̀ máa share fún àwọn èèyàn wa ní Nàìjíríà, gbogbo àwọn tájọ kán lè mọ ibi tí ogun yìí tó ti wá o. Aláyàfi ẹni tó rí ẹ̀ bá burú sẹ́ ló máa rí ẹni tó fẹ́ gba Yorùbá nation fún tó máa lóun fẹ́ dìtẹ̀. Àní ẹni tó rí ẹ̀ bá tún burú again ló máa tún rí wípé wọ́n fẹ́ da iṣẹ́ Yorùbá nation tá a ti ń ṣe bọ̀, tá a ti mọ ibi tá à ń bá lọ, tó wá fẹ́ dànù ní ọ̀sán kan òru kan, tó tún máa panu mọ́. Àní ẹ̀gbẹ́, jẹ́ kí n repeat ibẹ̀ yẹn. Àlẹ́ ẹni tó rí ẹ̀ bá burú sẹ́ ló máa rí ẹni tó fẹ́ yọ ẹ́ nínú ọ̀fìn, torí o yọ mí, o yọ ẹbí mi, o yọ ìran mi ni, tó máa gbógun tì. Ẹni tó rí ẹ̀ bá fẹ́ burú ni. Ẹni tó rí ẹ̀ bá tún fẹ́ burú, òun ló máa tún rẹ́ni tó fẹ́ ba iṣẹ́ ìrìn àjò yìí jẹ́, tó fẹ́ sọ ìrìn àjò ọdún 4, ọdún 5, tó fẹ́ sọ di 25 years mọ́ wa lọ́wọ́. Ẹni tó rí ẹ̀ bá burú ni òtún ní bọ́ta máa lọ́gun wípé ẹ jọ̀ọ́, ẹ gbà wá, wọ́n ti kó ẹran mérò, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Bóyá tó bá jẹ́ gbà yẹn náà ni gbogbo wa ti bọ́ta, bóun ṣe ń sọ tiẹ̀ làwa náà ń ṣàlàyé tiwa wípé irọ́ ló pa o, báyìí báyìí ni o, bóyá kò ní tó yìí. But at the end of the day gan, bó ṣe wá tó yìí gan, àwa tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, torí a fi ṣe wípé eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò nígbẹ̀yìn. Àwa gan dá òtún gbà yẹn náà pé ẹ jẹ́ kó ṣe é, a lè sọ, ẹ filẹ̀, ẹ filẹ̀ jẹ́, tàbí obìnrin rejò, ọkùnrin rejò, ebi kójò ti kú ni láàárín ara wa, tàdé tí ń juwọ́ ẹ̀ sílẹ̀ pé tó bá nírọ́, tó bá lọ́jọ́ òótọ́ ńkọ́? But at the end of the day, Ọlọ́run ló ní ká fi ọwọ́ lé ẹ̀rọ. Ṣé wọ́n ń pè nìyẹn? Ọlọ́run ló ní ká fọwọ́ lẹ́rọ́, Ọlọ́run ló ní ká ṣe báyìí ká máa wò, Ọlọ́run ló ní ká fọwọ́ lẹ́rọ́ ká máa wò. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa media, gbogbo yín lẹ mọ àwọn tó ń jẹ́ Yorùbá World Media. Ẹ jẹ́ mọ̀gbà tó jájà lẹ̀ láàárín wa tó pín wa, àwa kan sì wà ń bẹ̀ títí di èní eléyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Onítìrí, ọ̀rọ̀ Dúpẹ́ ni ò jẹ́ ká sọ̀rọ̀ títí di up to bá ṣe ń sọ̀rọ̀ yìí nínú àwa media tó jẹ́ pé a wà papọ̀ tí a kì í ṣe 50 nígbà yẹn. Òun ló pín wa, kò ń ṣe méjì gan ló pín wa sí. Ìgbà tí òun dàrú tó túká, táwọn olóṣèlú gan tó tún lọ tọwọ́ bọ̀ àwọn kan lọ́rùn tó tí gbogbo ẹ̀ tó túká, àìmọye àwọn tó jẹ́ pé àti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí nǹkan yìí tó dá sílẹ̀. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé ṣe bí gbogbo wọn náà lọ́ wá ń jáde láì má jẹ́ pé ṣe lájọ ṣe meeting o, láì má jẹ́ pé ṣe lájọ plan ẹ̀ o, láì má jẹ́ wípé ṣe lájọ mú ọjọ́ o. Ṣáwọn tó tún wá kó lọ tán rí inú tán ròde tán jọ sọ̀rọ̀ tó ń bá wọn ṣe meeting, táwọn rò pé àwọn ti rí màláìka, àwọn ti rí angel, Ah, Ọlọ́run ṣe, ah, Ọlọ́run ló láàbò ló fò lọ, Ọlọ́run ló ní ká ya tètè ya báyà lọ, Ọlọ́run mà ṣe àbọ̀ lóyìnbó dà. Ọmọ ọkọ ni wọ́n, ọmọ ọkọ pọ́nbélé. Ìgbà tán débẹ̀, tán gbé yẹ̀wò, tán rí gbogbo ẹ̀ pé, ah, oko parun lélẹ̀, mi ò gbọ́dọ̀ da ìran mi, mi ò gbọ́dọ̀ da ìran mi. Àwọn chill out. Ẹ̀yin náà ẹ lo common sense now. Èèyàn mélòó ló fẹ́ dìtẹ̀ ẹ̀? Alẹ́ ni torí ẹ̀ bá ti sún, tó bá ti sún tí ò correct, òun ló máa dìtẹ̀ ẹni tó fẹ́ yọ wá kúrò nínú oko ẹrú. But code tó bá fẹ́ wọnú ibi iṣẹ́ ẹ̀, wàá ní code. Tó bá fẹ́ wọnú gate ẹ̀, wàá ní code tó fẹ́ fi wọbẹ̀. Ṣe ẹ understand sìn? Kí ni code tó lò wá? Kò mọ̀ wípé wọ́n máa gbé òun sókè báyìí. Ó ti wò, ó ti wò, kò mọ̀ wípé òun máa tó yẹn. Tó wá fi tó yẹn pé, ah, jẹ́ kí n máa parọ́ yẹn lọ, ṣé máa kàn wá jábọ́ báyìí ni? Torí ẹ̀ mo ṣe máa ń repeat ẹ̀ fún yín pé kò ní nǹkan kan lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàárọ̀ ọjọ́ ẹ̀, torí ẹ̀ ló ṣe ń sá fún bàbá. Bàbá ṣẹ̀mí, mo sọ̀rọ̀ fún bàbá yẹn, excuse ni. Torí tó bá ní nǹkan lọ́wọ́, bàbá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ní lórí tébù ọmọ mi, kí ló mú wá, báwo la fẹ́ jọ ṣe. Ìgbà tó ti rí wípé wọ́n ti ṣèpolówó ẹ, gbogbo àwọn tó ń gbé Yorùbá Nation sọ, wọ́n ti mọ̀ ẹ́, ó kàn rò pé ó ti ó yẹ ṣé ẹ̀ ni. Ó wá sọ wípé Chief Sunday Igboho òun ló sọ fún nígbà tó fẹ́ lọ declare, ó dà ẹ́ ní ó yẹ kó wá. Ọ̀dẹ̀ lẹ́yìn tẹ́ bá sọ bẹ́ẹ̀. Torí ẹ̀yin náà lẹ máa blame Chief Sunday Igboho pé kí ló wá ṣe, document tó rí dà. Ṣebí Black Goat ló ń sọ̀rọ̀ yìí, ó ní kán lọ yìnbọn, kán lọ pa àwọn èèyàn nínà. Kò ní ẹ mú document sọ́wọ́ lọ́tẹ̀ yìí o, ẹ make sure pé ẹ tẹ document yẹn kó wà ní ọwọ́ yín ẹ láti mú lọ ní o, torí tán bá ti mú yín, bí wọ́n ṣe ń wò yín láti UN nígbà yẹn, wọ́n máa wò yín, kẹ́dẹ̀ fi pépà yẹn kẹ́ fi ránṣẹ́. Níṣẹ́ ló mà ní kán yinra wọn, kán yin ọlọ́pàá, ẹni tí ò bá láyà kó má lọ mà ló sọ. Ẹ dẹ̀ ní kí ṣe Sunday Igboho kó máa bọ̀. Ẹ́ brother mi tẹ send voice message sí mi, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹni kí sọ bí ó wà nínú ẹ̀, máa ṣe program lórí ẹ, má bother, a máa jọ ṣàlàyé ẹ̀ fúnra wa, torí àwọn èèyàn kan wà bí irú yín tó yẹ kán gbọ́rú ẹ̀, ká dẹ̀ jọ ṣàlàyé fúnra wa. Ọ̀rọ̀ ọjà pẹ̀lú ò báyàn jà, àyàfi tó bá dójú ẹ̀. Irú eléyìí, ṣé ẹ bá mi fọpọlọ gbé ọ̀rọ̀ yìí? Màá fẹ́ ka comment yín, màá fẹ́ rí comment yín, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin brother mi àti sister mi. Ẹ̀yin tẹ́ ní kí Sunday Igboho máa bọ̀ ń gbà yẹn wípé ó dalẹ̀ ní ṣèbó ti promise ìyá, ìyá tí ò rí rí. Ṣé rò pé kò lọ́pọlọ ni tí ò bá tiẹ̀ lọ school? Ṣé rò pé kò láwọn ẹni tó ń fọ̀rọ̀ lọ ni? Ìyá tí ò rí rí, tó jẹ́ pé ó kàn jọ pàdé ní Zoom kinní ni, tó ló kọ lẹ́tà, tó dẹ̀ ti rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé. Ṣé gbogbo èèyàn lọ dẹbí tẹ̀yìn kan ni? Ẹ wá expect pé kó máa bọ̀. Ìyá tó ti ń doubt, ìyá tó ń béèyàn kan sọ̀rọ̀ tí ò béèyàn kejì sọ̀rọ̀, òun lẹ fẹ́ kó máa láyà kó máa bọ̀. Ṣe bóun lè léyìí ẹni láyà kó wá wọ̀? Àwọn tó ń ṣì kó wọ́n sì wà ń bẹ̀. Àwọn tó tún fẹ́ lọ sí wọn tún ti ń fún yín ní warning, wọ́n fún yín ní serious warning. Tó bá dán wò pé wàá dán tán, tó o bá ní nǹkan tó gbójúlé, wọn ní kó má lọ pín pépà, má lọ pín, má lọ ha. Ṣe rí wípé ogun náà gbé wá, bí ìgbà tán fẹ́ lọ jájọba gbà ní sìn. Ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀. Now, engineer, ẹ jẹ́ ká continue. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Gbàgede Mọ̀ tán máa sọ lórí, táwọn náà máa sọ lórí ẹ̀.
Bọ́mọ queen dẹ̀ ni representative ẹ̀ ló wá sí Nàìjíríà tó hand over. Wọ́n ká flag wọn báyìí fúnra wọn, ológun tiwọn, wọ́n ká flag British kúò, wọ́n ta flag Nàìjíríà, wọ́n dẹ̀ kọrin "Nàìjíríà, we hail thee, our old and native land, though tribe and tongue may be diverse." Ṣé ẹ mọ̀ orin yẹn? Ọmọ bọ́tà ò lè mọ̀. Ẹ̀yin ọmọ sweet, ọmọ ṣingọ́ọ̀mù, ẹ̀ lè mọ̀. Saheed ọmọ bọ́tà kan mo sọ o, bẹ̀tẹ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀ lè mọ̀. Orin táwa kọ ní primary school wa nìyẹn, kan tó yí sí Arise O Compatriot. Nígbà tí wọ́n kọ orin yẹn, wọ́n stop orin British tá à ń kọ tẹ́lẹ̀, ayé sórin Nàìjíríà, nítorí pé Nàìjíríà ti gba independent.
Wọ́n ti cross t's, wọ́n ti dot i's. Òyìnbó fúnra ẹ̀ acknowledge pé we are now independent. Ká tó lè gba Yorùbá nation, a gbọ́dọ̀ cross t's, ká dot i's wa. We must follow the due process because it is a country we are talking about here. It's not a local government, it's not a community. Kì í ṣe Láfẹnwá, kì í ṣe Ìtòkù, kì í ṣe ọjà Gbági nìbàdàn, kì í ṣe Adámàsìgbà láfẹ́ gbà, kì í ṣe Òṣòdì lẹ́kọ̀ọ́, kì í ṣe Òṣogbo, tiẹ̀ ti tóbi jù pàápàá lọ́sùn, kì í ṣàkúrẹ́ lẹ́kìtì. We are talking of a whole country tó máa encompass gbogbo the whole 80 something million Yorùbá. Ẹ wá jókòó sí kọ̀rọ̀, ẹ̀ ń parọ́ fún ẹ̀ ń bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ra wọn. Mo dúpẹ́ má dàrú, dúpẹ́ dàgbòrú àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀. Ẹ wá ń dán parọ́ fúnra yín àti Black Lions àtàwọn idiot tẹ́jọ́ ń kóra yín kiri, tẹ́jọ́ ń gbowó sápò. Ẹ rí i pé mo bá yín celebrate irọ́ tẹ̀ ń pa. Ẹ rí mo ejó, mo jó gidi ní torí pé ẹ ti parọ́ fún wa. Ẹ ṣe ẹ wá sí Nàìjíríà sẹ̀, kẹ́ ẹ wá gbéjọba yẹn fún wọn kárí yín. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wàhálà will be the first person tó máa kọ́ tó jáde wá sí the program mi láti kí yín gan. Ìsìn ní máa pàlú ẹnu dà yìí. Ṣé mo pé òyìnbó ti sọ̀rọ̀? All men praises is always ephemeral. They sing Hosanna today, they sing crucify him tomorrow. That is dynamism in human being. Ẹ̀dá èèyàn wà dynamic. Ìsìn la máa ní kò dáa mọ́, kí á la máa tó yípo dáa fún mi láti máa sọ̀rọ̀ confidently báyìí. If I see you tomorrow, you install your interim government in the whole Yorùbá land, tílẹ̀ Yorùbá dẹ̀ ń lọ déédé, tẹ́ ẹ gbé owó yín, irọ́ owó yín tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ gbé síta tí mo rí, mo fọlọ́ọ̀bù rẹ̀ mi máa kọ́ tún bọ́ síta pé ẹnu mi sọ̀ lọ́bẹ̀ẹ́ lá o. Mo dúpẹ́ gan ni champion o, ẹ try ẹ̀ kárí. How can you wake up one day and be lying to people? Ẹ wo rúmà tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti bastardize brain ẹ̀, wọ́n ti kó ìfun ẹ̀, wọ́n ti kó sínú gbá, wọ́n kó ọpọlọ ẹ̀ sí, wọ́n wá fi táyán rọ́pò fún. Bẹ́yìn náà bá rí brain ẹ̀ tí rí pé brain aáyán ló fi sọ̀rọ̀. Ẹ rédíò kan lọ́sùn, màmá mi ti pè mí, ó sọ fún mi pé rédíò kan lọ́sùn ó sẹ̀ tán báyìí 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 ni o. Ó sọ fún wa pé kádélékè mọ́ kẹ́rù ẹ̀, ìjọba interim ń bọ̀ níbo? Adélékè èwo? Is that how to collect that country? Is that how to do it? Is that how to go about it? Ẹ̀ ń fáwọn èèyàn ní gbẹ̀jẹ̀ lójoojúmọ́. Á dẹ̀ sọ̀rọ̀, ẹ fún mi lórúkọ oríṣiríṣi, kó rán mi. Èyí tí ẹ wí lè ṣí o, rọ̀ mí o, ẹ máa ọjọ́ yìí rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Ẹ Barrister ló kọ ó ní ìtẹ́ ẹ sọ létí ò rọ̀ mí, ẹjọ́ yìí rèé o, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Bàbá bàbá ẹ orúkọ pọ̀ tán fún mi o, mo jóye gan o. Wọ́n fún mi ní bàbá gbàgede rọ, bàbá gbàrọ̀ gùdù, bàbá toríṣiríṣi orúkọ. Yes, torí wípé a ò ready láti jẹ irọ́ tí wọ́n ń fún ẹ̀yìn jẹ. One woman called me today, mi tí ní sọ tìyá yẹn, but Black Lion tó fẹ́ jẹ governor Ogun State, tí ìyá yín Onídìrí, ìyá yín Dúpẹ́ Dagboru, tó fẹ́ fi jẹ tó fún ní interim governor Ogun State, Black Lion náà fohùn lẹ̀ wípé flyer pé káwọn ìjọba máa retí àwọn flyer tí wọ́n ń pín. Jẹ́bọ̀ kan tó ti ń pín flyer, ee, ó ti pọ̀ kan àbí àbàbí wọn lélẹ́yìí ní kẹ̀, ó dẹ̀ sùn mí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Ẹbí omi òmìnir léyìí rí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Kí ló dé? Àwọn arábí yóò ní làákàyè rárá, they are brainless. Kódà tá a bá wé ọpọlọ aáyán, tá a wé ọpọlọ wọn wà láì ọpọlọ aáyán á tẹ̀wọ̀n jọ ọpọlọ wọn lọ. Tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ ò rọ̀nù lára ẹ nínú brain ẹnìkan, kí wọ́n máa lọ pín flyer wípé àwọn òǹfẹ́lẹ́ yìí wọ́n nu gbogbo àwọn governors tó wà state ilẹ̀ Yorùbá kí wọ́n máa pack ẹrù àwọn ń bọ̀. Black Lion wá jáde wípé ẹni tí ò bá ti láyà nínú yín, ẹ má wàá gba flyer yẹn kẹ́ ẹ má pín o. Ìwọ tó bá mọ̀ pé ó láyà, tó lóògùn lọ́wọ́, wàá gba flyer kó o máa bẹ̀ sí ní bá wọn pín. Tẹ́ni sójà, ẹni ọlọ́pàá bá ti arrest yẹn, ẹ̀yìn pa. Àwọn tẹ́ ẹ̀ sọ yìí, àwọn tẹ́ ẹ̀ sọ lẹ́nu yìí, ṣé ó tọ̀nà lójú tiyín náà létí yín? Ní ìgbà tí Ìgbòho bẹ̀rẹ̀ Yorùbá Nation, normal, ọmọkùnrin bẹ̀rẹ̀ with ìdùnnú tí ò sí nira. Ọlọ́pàá gan ń wò wá, ọlọ́pàá gan ń kọjá níbi tá a wà.
Nígbà míì pàápàá, ọlọ́pàá gan tún wà níbi rally because we were so peaceful. Rally ká play orin, káwọn èèyàn máa jó, òní rally tí Yorùbá ń ṣe. We are using that to create awareness there. Ẹ jẹ́ àgbọ̀n kan tí Black Lion sọ pé ẹni tí ò bá ti láyà kó má wàá gba flyer yẹn. Àwọn ọmọ mọ̀ pé táwọn ṣe ò dáa, ṣùgbọ́n owó tí wọ́n ń rí nù tó ń sọ yóò lè jẹ́ kán dúró.
At the end of the day,
Ẹ gbọ́dọ̀ Black Lion mò ń bọ̀.
Èyí tẹ́ ẹ níwèé lọ́wọ́,
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ gbogbo ni mo fẹ́ ṣe àkíyèsí gbogbo wa fún nǹkan kan tí mo rí pé àwọn èèyàn ti fẹ́ máa complain, wọ́n ti fẹ́ sọ di bóyá ẹ̀rù bíbà báyìí máa sọ pé ẹ̀rù bíbà wà lára àwọn èèyàn wa. Ìwọ tí ò bá lóògùn, tó ò ní òkà àná sáré, tó ò ní àlùwò, má lọ pín flyer. Tó bá mú ẹ, wọ́n mú ẹ gbé. Wọ́n mú ẹ tó pín, ẹ tó bá lọ pín flyer, ẹ tó bá lọ mú flyer, wọ́n mú gbé ni o. Ìwọ tí ò bá lóògùn arìn ìyà, má lọ pín flyer. Tó ò nánà sáré, tó ò ní àná òwò, àná dákú, àná gbaná ọrún lọ, má lọ pín flyer o. Bí ní àjò ṣeré ń sìn ni ojú ọlọ́mọ ò tó ń sìn pípa ẹnìkan wọn kó wà ní police station, wọ́n ti mú police station, kò sáyè yẹn o. Ẹni tí ò bá lóògùn, má lọ pín flyer. Tó ò nágbára, tó ò ní tó lè fi defender rẹ pé kò sẹ́ni tó lè mú ẹ anywhere, má lọ pín flyer o. Kò tó bá nímọ̀ pé ó dára ẹ lójú, wọ́n bá jọ ọlọ́pàá ẹni wọn tó bá mú ẹ fún flyer, ná lóògùn, ná lóòka, ná gbàdí, tó bá wẹ̀ kó nà bọ̀ máa gbẹ́jọ́ wá pé wọ́n mú wọn police, wọ́n mú mi nítorí flyer Yorùbá Nation tó ń pín o. Kò wọ́n force èèyàn kó pín, àwọn èèyàn ló jáde voluntary, wo tó rẹ̀ máa pín mo ṣe pé ó kátó kó tó lè pín flyer o. Ẹ ṣé gan yẹn, mo fẹ́ sún gbogbo ilé o. Ẹ jọba pín voice note káàkiri, ẹ ṣé.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu kọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́ sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Sókè Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Philippines +639 693 550 167, Mauritius +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ̀yin tẹ́ ní ẹ máa tẹ̀lé wọn
Ẹ gbọ́ báyìí, ìwọ tó bá ti láyà ẹ, wọ́n mọ̀ pé ń táwọn ń ṣe ò ṣe é gbọ́ sétí. They knew it wípé àwọn ń parọ́ fáwọn èèyàn ni.
Àṣírí ló tú yìí.
Ìwọ tó bá wá ti láyà, ìwọ tó ti ṣe kinní kan, tó lánà dákú, tó lánà ṣe kinní kan, má wàá gba flyer. Wọ́n tún ń pè ọ̀rọ̀ ara bí ọ̀rọ̀ wọn sú mi. Làákàyè wọn, àtẹlẹsẹ̀ wọn lọ́lọ́run fi sí jẹ́jẹ́jẹ́ lọ́lọ́run fi sínú agbárí o, bó ṣe yẹ kó wà o. But fúnra wọn wá tọ̀nà ẹ̀ yóò ní Dúpẹ́ Dagboru ti bá wọn tọ̀nù ẹ̀ sí abẹ́ ẹsẹ̀ wọn. Ṣó yẹ kó ya wèrè náà wá ń bá wọn pín àtàwọn black black paper, black ant, because I don't see any lion in the man. Tí kì bá ṣe pé nǹkan dá orí yàn rú, how can you wake up one day and be fomenting trouble in Yorùbá land? Ìrìn àjò táwọn ẹni ẹlẹ́ni bẹ̀rẹ̀ dáadáa. Mo sọ lẹ́ẹ̀kan pé ńgbà tó lóyè Sunday Igboho, nígbà tó ọmọkùnrin yẹn ṣe rally ẹ̀ jẹ́jẹ́, bàbá tí ń bá struggle yẹn bọ̀, it wasn't as popular as ìgbà tó lóyè Igboho dá sí. Lírú mi fi dá sí níbẹ̀rẹ̀ nígbà yẹn, gbà tí bàbá ń dá ṣe, ṣó tiẹ̀ tọ́ sí wa ṣá kéèyàn bú bàbá yẹn? Ṣó tọ́ sí? Because bàbá yìí ló pé kọ́kọ́ sọ pé Yorùbá, ẹ wá wò ṣáàrántí ni.
Òun bóde náà.
Nígbà táwọn ẹni ẹlẹ́ni, nígbà tí wọ́n ń dààmú, òun ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n lọ pé Dúpẹ́ Màdàrú dé,
Ẹni tó fẹ́ ṣe leader.
Òun náà kọ́kọ́ acknowledge àwọn bàbá yẹn because ó ti rí activities wọn kóhun tó dé rárá. Ṣé ìgbà tá a lọ sí Oǹdó ní ká sọ? Ẹ wo bíbẹ̀ yẹn ṣe rí, ẹ wo èrò, multitude of crowd tó wá pàdé Ìgbòho. The awareness was at the top gear then. Tó bá jẹ́ pé rate tá à ń bá lọ yẹn, ó là ń bá lọ jẹ́jẹ́ ni. Ṣé rò pé ẹ wo èrò yẹn, bá mi play ẹ̀.
Jakamo, Jakamo, Brother Island are black, navy blue check. Jakamo, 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 Jakamo. Don't see Igboho, don't see Igboho. Igboho, on God you are confused. The love is too much. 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 Jakamo, Jakamo, let's go.
Ta ló mọ̀ nínú wa?
Ẹ wo ìfẹ́ nílẹ̀ Yorùbá ń gbà yẹn láyé o. Ẹ wo bọ́rọ̀ yẹn ṣe rí. Tẹ́ ẹ bá ń gbọ́ ìjayà government, Ìgbòho ló ń pè bẹ́ẹ̀.
Nǹkan wa ní kán má sọ̀rọ̀.
Irú ẹni tó ṣe wàhálà tó báyìí, even president ò ní irú entourage tọmọkùnrin yẹn níjọ́ yẹn. Mi rò pé president kan of all their campaigns tó lọ tán yìí, mi rò pé ara ẹni tó pull crowd tó báyìí. Àgbáríjọ gbogbo ọmọ Yorùbá, we all cooperate together and we work assiduously. Àwa press, àwa ń gbé ohun tiwa síta, à ń bá wọn híà gbogbo bọ́n ṣe ń lọ. Àwọn kan wà ní field táwọn ń ṣe rally tán tí awareness yẹn ti ń lọ. Dúpẹ́ Dagboru dé, Dúpẹ́ ní kí ni wọ́n ṣe, kí náà ṣe láti jẹ́ tá ti ń gbowó? Ó mà ṣe o, ọmọ Yorùbá, níjọ́ wo la bára wa báyìí? Yorùbá, àwọn Yorùbá kan sì wà o. Mi ẹ̀yin tẹ́ máa ń ṣì mí gbọ́, mi ò búlẹ̀ Yorùbá, mi lè bú ọmọ. Ta ló gbọ́ tó Yorùbá láyé? Go to the whole abroad, ẹlẹ́wọ̀ àwọn tó ń excel, tẹ́ ẹ bá máa fi ka ìran mẹ́ta mẹ́rin, ẹ̀ mú Yorùbá, and that Yorùbá will be the best. Ilẹ̀ Yorùbá ní kọ́kọ́ làbòsí wà, àbòsí wà nílẹ̀ Haúsá, wà nílẹ̀ Yíbò. Àmọ́ nǹkan tá à ń sọ ni pé tiwa yìí, àwa ló tiwa, àwa Yorùbá ló kan èmi. Ẹ jẹ́ kí a rí nǹkan tó yẹ ká rí. Ẹ wo rú cooperation yẹn. Look at that, look at that synergy. Ẹ wo rú, bá mi tún ṣó èrò, máa mú ẹ sọ, ẹ máa bá mi ṣó èrò yẹn. Ẹ wo rú entourage yẹn. Ìjọ yẹn ni ẹ̀rù bà ìjọba jù níjọ́ tẹ̀ wò yìí. Ẹ wo olóyè Ìgbòho lórí mọ́tò, kéèyàn kan wá lanu pàkà kó lélẹ̀ yóò ṣiṣẹ́ kankan, kó ló kàn gbowó nílẹ̀ Yorùbá ni. Ẹ wo bí tí àwọn, ẹ wo orú tún táwọn ọmọkùnrin yẹn ń pàǹgbà náà. Ẹ gbọ́ nǹkan tí ẹ gbọ́ bá ń gbé kó, ẹ gbọ́ nǹkan tí ẹ̀yìn kí ló pè Sẹ́ríkì Gàngàn, ẹ gbọ́n tó wí ni. Oníṣẹ́ rí Sunday ń bí mo bá ti rí báyìí, tó bá tiẹ̀ dárúkọ ẹ̀ lásán, ẹ̀rù àṣìmọ́ bà mí, torí pé wọ́n try Sunday, wọ́n bọ́kùnrin lé, wọ́n gbìyànjú, ṣùgbọ́n bá ń lé. Ẹni sọ fódìdí Sẹ́ríkì àwọn tí ń jíyàn gbé wípé mo fún ẹ níjọ́ báyìí kó kúrò nílùú, ó dẹ̀ kú o. Ṣèyí Mákindé gbà yẹn náà jáde, anybody kò tó bẹ́ẹ̀ kó sọ kinní kan. Ṣé ẹ rántí, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi láyé gbàgede mọ̀, tẹ rántí mo ye sọ̀rọ̀ ńgbà yẹn, gbá governor yẹn lórí ńgbà náà pé láéláé èèyàn kò ní kí Fúlàní kú olù, ó ní kí Fúlàní ajínigbé kọ́ kú olè Yorùbá. Ọba yẹn kọ́, Sẹ́ríkì yẹn kọ́ sáwá sábẹ́òkúta, látàbẹ́òkúta ó tún sá lọ Ìlọrin. Nígbà tó interview ẹ̀ ló sọ pé ṣe rí Sunday Igboho ń ẹ ṣáàbà ń bẹ́ o, bí mo bá ti ń gbóhùn rẹ̀ báyìí, ẹ̀rù àsì máa bà mí. Ṣẹ́rù bá wọn mọ́ sí nígbà Dúpẹ́ lóhùn ti claim gbogbo ilẹ̀ Yorùbá, òun ti declare. Ẹ nísìn ẹ̀tún ti ń gbé interim kiri, ẹ̀tún ní interim ni. Nísìn wọ́n ti sọ pọ́ṣun làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. Governor Ọ̀ṣun, ẹ máa palẹ̀ ẹrù yín mọ́ o, wọ́n àwọn fẹ́ bẹ̀rẹ̀ lọ́ṣun o. Lẹ́yìn yẹn, Ògùn sáníkẹ́ máa bọ̀ àti Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù, kẹ́lẹ́ gba governors yẹn dànù.
Ẹ̀yin tó kú, tírọ́ ti bà fún yín jẹ́, tírọ́ ti wà nínú brain yín, ó ti di canker of worms tó ti ń rìn nínú brain yín kiri. I said it earlier wípé ó yẹ kán gbé yín lọ sáró tàbí Yaba Left, Yaba apá òsì ṣẹ́ mọ́ bẹ́ẹ̀, yàrá Yaba apá òsì ẹ, ó yẹ kán la test brain yín dédé. Ẹ̀yin yìí foment trouble ilẹ̀ Yorùbá. Kí ni problem yín? Kí ló dé? Wọn dẹ̀ ń tijú láti sọ̀rọ̀ yẹn síta. Ẹ̀yin ará mi nínú Olúwa, one useless woman, I will call you idiot because ó ti ṣe nǹkan tí ó tó rí mi lára. Mi ò ń búyàn, ṣùgbọ́n ṣé eré mi tẹ́lẹ̀ wá fún yìí, ẹ bá mi lépa, ẹ bá mi lé gan. Woman yìí ti kọ́kọ́ kọ message kan sí mi tẹ́lẹ̀, mi ò dáhùn. Ó send ọ̀rọ̀ kan sí mi again, mi ò fèsì. Ó ń gbò wá ká lára tó rí pé mi ò sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe voice note sí mi gan. Ó ní an 88 years old Pa Akintoye made himself a Yoruba Nation president in Benin Republic government in exile. He made Bishop Isaac Okebiorun to be the vice president and should be acting on his behalf, while Chief Gbadamosi will be chief of staff and Mr. Taju Alagbala is his principal spokesman. He launched an illegal currency called Ruba and opened an online Federal Reserve Bank for Yoruba Nation without declaring a country or having legal documents. Ó sọ gbogbo yẹn sókè, ibi tí wàá kàn mí rèé o, máa gbọ́ o. Ó ní Bàbá Gbàgede Irọ́ said that Chief Mrs. Dúpẹ́ Onítìrí Abiola, who declared the Yoruba Nation on November 28, 2022, who has the blueprint for the Yoruba Nation and who has the United Nations document, should be arrested for treason because she elected the Yoruba youth to be provisional government Adele in all the eight states in the Yoruba land, who is now committing a treason among them. Ó send yẹn, mi ò sọ̀rọ̀.
Olódo.
Láàárọ̀ yìí again, ó ṣẹ̀ tó wá send míì sí mi.
Òpònú. Òpònú.
Provisional government, interim government oní bàbá Banji declare ní Benin, n tó ṣẹlẹ̀ rèé o. N tó fúnra rẹ̀ náà ló kú fáwa rẹ̀ send ẹ̀ sí mi. Ìyẹn sọ pé Ìlànà Ọmọ Oòduà, Professor Akintoye appoint Gbadamosi a must a Amusat as chief of staff, director programs respectively. Wọ́n wá sọ pé the founder and leader of the umbrella stroke apex body of the Yoruba Self-Determination Group, Professor Banji Akintoye, has appointed the duo of Lakunle Gbadamosi and Tunde Amusat as chief of staff and director of programs respectively for Ìlànà Ọmọ Oòduà, not for Yoruba land or for Nigeria. Akintoye, who also doubles as the chairman of the group, which group? Ìlànà Ọmọ Oòduà group, attributed the appointment to the need to strengthen and reposition the group against the backdrop of the challenges facing the organization, which is Ìlànà Ọmọ Oòduà. Ìyá yìí náà ló send ẹ̀ sí mi fúnra ẹ̀, kẹ́ ẹ lè mọ ibi tí ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ wọn dé o. Gbadamosi as High Chief hails from Shaki in the Shaki West Local Government Area of Oyo State. He is a UK certified security expert and public stroke community relations manager who retired from Shell Petroleum Development Company, Nigeria, after 29 years of meritorious service. He is also certified member of the Danish Institute of Human Rights. Amusat, a decorate degree holder in the industrial and labor relations, was until recently the administrative secretary of Ìlànà Ọmọ Oòduà worldwide. Both appointment takes immediate effect. Ẹ jọ̀ọ́, èmi wá ń retí, mo ń gbà mo wá ka kíní yẹn tí ìyá yẹn send sí mi, mo wá ń retí pé bóyá màá rí i pé bàbá Bánjí Akíntóyè has nominated a interim government àbí interim governors in the whole 36 state àbí in the whole Yorùbá state. Mi ò rí bẹ́ẹ̀, mi ò tún fèsì.
Ìtí ìyá yẹn ń try láti fàyọ fún mi ni pé èmi tèmi sọ pé Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Dagboru, ó yàn interim government, wípé bàbá Bánjí Akíntóyè gan òun náà ṣe treason tó ló ti yàn. Ẹ jọ, ṣé Ìlànà Ọmọ Oòduà, kí ló fi papọ̀ mọ́ interim government? Dúpẹ́ Dagboru sọ pé òun ti yan interim governor sí gbogbo state ilẹ̀ Yorùbá, tó dẹ̀ máa tó wọ́n ti ń pín flyer sí, tó fi ń sọ fún gbogbo àwọn governors kan quit. Flyer yẹn lẹ gbọ́ tí Black Lion rí fáàsì pẹ́ni tí ò bá láyà kò má wọ̀, ẹni bá lóògùn tó lè fi pa wọ́n, tó lè fi pa gbogbo àwọn ọlọ́pàá tó bá arrest wọn ni kó wá gba flyers. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí gan, ṣé kò ti tó lọ́tọ̀ kíjọba Nàìjíríà arrest wọn? Kán jẹ́ kó gun omi. Àwa tá à ń ṣe Yorùbá Nation, àwọn bàbá tó ń lead wa, àwọn bàbá, mo tún sọ kó rí ọlẹ́gàn lè fọ̀ dànù.
Wanted ni ẹ.
Àwọn bàbá tó ń lead àwa táwa mọ̀ láwọn leaders, àwọn bàbá Bánjí Akíntóyè àti Chief Sunday Igboho, òun kọ́ kúkú ti acknowledge wọn rí as leader wọn. Joshua sì ní audio yẹn lọ́wọ́, audio ta play ní jẹta bánà ni bá ń wá fúnra ẹ̀. First speech tó máa kọ́ ṣe ń gbà yẹn, ó acknowledge, kódò tún ṣépè fúnra ẹ̀ pẹ́ni bá tákù àwọn bàbá yà á kọlẹ̀ sùn, òun náà dẹ̀ wọlé sùn bó ṣe sọ.
Torí ẹnu ẹ̀ ló fi ṣe.
Fúnra ẹ̀ ló pè wọ́n bẹ́ẹ̀ kó lórí ni wọ́n. Àwọn leaders táwa mọ̀, wọn ò sọ jágajàga báyìí. Gbogbo ọ̀nà tó bá ní ká gbà làwa fẹ́ gbà, làwa máa tẹ̀lé ní èmi o, torí àwọn lèmi rí wájú. Kódà olóyè Ìgbòho ló attract mi. N tó ń ṣe yẹn ni mo rí pé ọmọkùnrin dẹ́ struggle lóòótọ́ náà, nǹkan tó ń sọ ìkọ́ rẹ̀, Fúlàní jí wa gbé, wọ́n pa wá náà, ó yẹ kémi náà lè lo channel mi. Ó tán, bí tí mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn. Dúpẹ́ wasn't around there, kò tiẹ̀ tí ì dé, ó sì ń ká struggle kiri níbi tí ń gba bára. All of a sudden ló kàn dé dédé làwọn ọmọ lukanko ni wọ́n gbé dé o, from nowhere. Ń gbà Yorùbá tó sọbọlọ ló dé o. Lẹ́nìí nísìnyí ó ti dolórí láàrin àwọn arìndìn tó ń tẹ̀lé. Nígbà tí ìyá yìí send message sí mi, mo kà, mí ò rí nǹkan tó burú nú ẹ̀ pé èèyàn ní ẹgbẹ́. Bí mo ṣe wà yìí, ọ́fíìsì mi ń bì, mo ní manager, mo ní secretary, mo ní marketing manager, mo ní programs, mo ní manager for programs, mo ní IT manager. Kéèyàn kan wá sọ fún mi pé mo ń ṣe interim government nítorí pé mo yan àwọn olóyè tó yẹ kó wà níbi iṣẹ́ mi. Téèyàn bá dẹ́gbẹ́lẹ̀, dandan ni kó yan àwọn tó máa bá moderate ẹgbẹ́ náà. Kí ni relationship ntí bàbá yẹn ṣe pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ dá governor lẹ́sìn Nàìjíríà sílẹ̀ Yorùbá? Ìyá yẹn wá lanu pàkà. Ìyá yẹn tó bá gbọ́, ó la ẹnu ẹ pàkà láti ìlú òyìnbó. Mo ṣẹ̀ṣẹ̀ gba ni pé kì í ṣe gbogbo àwọn tó wà nílùú òyìnbó yẹn lórí wọn pé o. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà nílùú òyìnbó yẹn tó jẹ́ pé ẹ̀yin dáadáa tẹ́ ẹ tọ́ ẹ wà ń bẹ̀, mo acknowledge yín o, orí gbogbo orí ẹ̀yin yẹn pé. Ṣùgbọ́n ṣé ráwọn kan wà nù yín torí wọ́n ti gbá táyà títì, bóyá òtútù tó mú London yẹn ti wọnú ọpọlọ wọn, mi ò mọ̀, because I couldn't imagine kíyà yẹn la ẹnu ẹ̀ pàkà kó sọ jágbajàgba tó sọ lẹ́nu sí mi láìṣẹ̀ láìrò, torí pé à ń fọ̀rọ̀ fọ́gbà yánga, and I will continue to fọ́gbà yánga yìí lórí rú until when you people stop ṣe bẹ́ẹ̀. When you don't stop parọ́, I will continue blowing you people. Má dẹ̀ máa fọ́ irọ́ tẹ̀ ń pa lẹ́nu. Bá ń gbé audio tí ìyá yẹn ń gbà, torí pé òun send ọ̀rọ̀ méjì yẹn sí mi, torí pé mi ò react, ó wá kà lára títí tí ló bá send voice note. Ẹgbọ́n tó wí sí mi, ẹ̀yin èèyàn, ó yá o.
Sàbúrì ọmọ bàbá tíṣà, ṣé ó ti rí, ṣé rí ayé yín pẹ̀lú bàbá yín, bàbá yín tó ń ṣe interim government ní ẹ sáà nílùú onílùú? Ìyẹn ò commit treason o, ìyẹn ò commit felony o. Akídání dání ẹ̀dá, ṣe rí ìgbésí ayé yín níta, ṣe ríṣẹ́, ṣe rí láì lọ́pọ̀lọpọ̀ ònú ayírádà.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ìwà gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fínra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Gbọ́ yẹn o.
Ẹ gbọ́ yóò fò.
Ẹ́.
Ṣé ẹ gbọ́ yà á dànù? Jẹ́ ń wo bí wà náà, bóyá London, bóyá Amẹ́ríkà. Mo fẹ́ wo country tó wà. Bó ṣe wà yẹn o, ọmọ ẹ la láìní làákàyè, ìwọ náà láìní làákàyè, ìwọ náà òpònú ọ̀fọ́ fún.
Kò yé wọn
Gbogbo bó ṣe wí yẹn, mo sọ pé back to sender sí ẹ.
Ọ̀ ìpọ̀ díẹ̀.
Àṣẹ tí mo tiẹ̀ ń ṣe yìí ká yín lára. Oh sorry, èmi ò wà níyé ṣe o.
Kò yé wọn
Mi ì fẹ́ jó wọlé lẹ́nìí rárá, mi ì tiẹ̀ fẹ́ rí tiwọn, mi ì fẹ́ rí tiwọn rò rárá. Àmọ́ tí mo dẹ̀ rí lọ́tún lọ́sì yìí ló jẹ́ kí n rí tiwọn rò. Máa wábi tó ti wá, máa wálù tó ti wá. Ẹ ti mọ àwọn tó ń ṣàtìkò nílùú òyìnbó.
Sí ẹnu ẹ̀wọ̀n lẹ́lẹ́kejì wọ́n tún pa yín.
Eléyìí ò rí jájẹ kó ti hàn lára ẹ̀.
Òun ló ti declare ara ẹ̀ yẹn o.
Àwọn yóò fò. Òkè.
Ó lẹ́ni tí ò bá láyà kó wá lọ o.
London ló wà. London. Ó lóun búṣù búṣùrat mùsùràt àfi kí orúkọ rẹ̀.
Mo mọ̀ pé ẹnu ń dun gbogbo yín, àní wanted lòun, ẹ̀ lè mú òun náà bọ́ta.
London ló wà. Mí sọ́nà snow London yẹn ti kó sọ́pọ̀lọ́ ẹ̀, kò jẹ́ kí làákàyè ẹ̀ pé mọ́. Èmi ni wọ́n pè ní Sàbúrí ọmọ bàbá tíjà tó ti rí títí àjàyè ká òpó náà bá wọn mú ẹ ló ń bá wí, kì í ṣe mi. Àwọn ọmọ ẹ, ẹ̀yin tí Dúpẹ́ Dagboru ti kó orí yín, tó ti kó sínú agbada, tó ti kó sínú àwọn tó ń fún pásítálì rè tí wọ́n jò ronú wò. Irú wọn làwọn tó ń fọ́nbù, tó ń pè, tó ń ṣe voice note sí mi. Ẹ ti orí yín ti gbálẹ̀, orí yín ó ti gbálẹ̀ dànù. Ẹ̀yin jákujàku tẹ́ ẹ̀ ronú wò yìí, à ń jèkuru kó tán láwo, ẹ tún gbọ́n owó ẹ̀ sáwo. Ẹ̀yin òwò báwọn èèyàn ṣe ń fi yín ṣẹlẹ́yà ni, ẹ ní làákàyè rárá ni. Ṣé n tó ń sọ yẹn tó bá làákàyè mu, tó ṣe é gbọ́? Mo wo fídíò wọn kan sì kí n tó máa bọ̀, ẹnìkan ló send ẹ̀ sí mi níbi tó ti sọ pé ẹ má gbàgbé o, ẹ má gbàgbé àpòṣù náà, omi ìnira 2022 ó sì wà hàn o, ẹ máa sanwó sí. Mo láwọn wèrè kí ẹ fi ṣe owó yẹn, owó yẹn kí lẹ fi ṣe? Ẹ fi tẹ flyer, ẹ fi gbàjọba, àbíṣẹ́ ti ṣe àwọn àmì yín ti ready, àwọn pólísì yín kọ́? Ó wà lára yín, ẹ ní làákàyè kọ́bọ̀. You see, òyìnbó kan ní when you lie to enter one building, you would have to continue lying in order to retain or to remain in that building.
Láti Now engineer, ẹ bá wa stop ẹ.
Ńgbẹ́ bá fi rọ́ wọnú ilé kan, dandan ni kẹ́ ẹ wá wá parọ́ yẹn.
Now mo kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò. Lórí ọ̀rọ̀ yìí, àwọn people yìí fẹ́ bàjẹ́ tútútú tí wọ́n fẹ́ yá pátápátá nìkan lọ dá sínú ọ̀sà kódò kó gbé lọ. Ẹ máa rí pé jẹ́jẹ́ la dúró, jẹ́jẹ́ la dúró. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ ní ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ tóbìnrin lè pẹran, ẹ ọkùnrin lè pa, kéèyàn kó ṣáà ti pa ejò ṣáà ni. Ẹ rí pé bàtà fòdò ọwọ́ kó tó fà á nìyẹn. Rí pé mò ń repeat ẹ̀, wọ́n sún wa dé ara ògiri ni o, a gbọ́dọ̀ fòdò ẹnu ń sìn. Ẹ gbọ́ nǹkan tí paper lion, paper black, paper black, ẹ gbọ́ nǹkan tó sọ. Ìwọ jókòó sí Amẹ́ríkà, onítìrí sugar mummy ẹ náà, òun náà jókòó sí Amẹ́ríkà. Ẹ jọ wà ní Amẹ́ríkà, ẹ ń ránṣẹ́ dé tòrutòru sáwọn ti Nàìjíríà. Ṣebí nǹkan tó dé ló ní kó wá wò òun tí bàbá Akíntóyè àti Chief Sunday Igboho. Lẹ́yìn náà dẹ̀rẹ̀ ìjọba mọ bí wọ́n wà. Lẹ́yìn náà rèé ìjọba mọ ibi tí bàbá àti bàbá Akíntóyè wà. Alẹ́ nìyí bá irọ́ wá ni. Irọ́ tó wá ń pa yẹn, ó wá ń fi irọ́ kúnrọ́, ó ń fi irọ́ kúnrọ́, ó ń fi irọ́ kúnrọ́, ó ń fi irọ́ kúnrọ́. Ẹ wo ceremony tẹ, ẹ jẹ́ ká lọ sí ti 5 million yẹn, mi ò ní yé máa sọ. Kó tó di pé 5 million pé, gbogbo wa pátápátá ló kórí wa sí, tó kórí wa sábẹ́, ló ń lé wa léré lọ́tùn lósì. Ìgbà tó gba 5 million tó pé báyìí, ìgbà tó jẹ́ pé irọ́ ló fi gbà á, bá a ṣe rí mọ́ nìyẹn. Gbogbo ìgbà yẹn lára ti bẹ̀rẹ̀ sí ní fún àwa media, táwọn kan wò pé bóyá à ń ṣọ̀tẹ̀ ni. Ẹni tó gba nǹkan yìí dà, ibo ló wọ̀?
Tí ò bá tiẹ̀ bá àwọn bàbá sọ̀rọ̀, àwa ń kọ́? Ṣe báwa media la pariwo? Ṣe báwa la dúró fún? Ṣe báwa la gba bail ẹ̀? Ṣe báwa la mọ̀ rí? Ṣe báwa ní kinní kan kinní kan? Ó mà sá lọ. Ó ti di more than a month kò bọ́ síta. Ó wá lọ jókòó lọ ohun rọ́. Ọ̀rọ̀ tí bàbá Gbàgede mọ sọ ni, ìwọ tó fi rọ́ wọlé kan, tó fẹ́ fi rọ́ wọlé yẹn, kó má bàa lé ẹ jáde, wàá wá fi rọ́ máa kúnrọ́, wàá fi rọ́ máa kúnrọ́, wàá fi rọ́ máa kúnrọ́, wàá fi rọ́ máa kúnrọ́. Lọ́jọ́ tó bá ti mọ̀ wípé ní wọ́n máa papà kick ẹ out ni òun lọ̀rọ̀ yìí. Òun ni ọ̀rọ̀ yìí. Kẹ́ lè mọ, ẹ wá ní ẹ wo nǹkan tí dirty paper tó pera ẹ̀ ní kinní kan lion tó sọ. Black ant tó wà ní Amẹ́ríkà. Àní pépà yín dà? Lọ́jọ́ kìíní àná, ìgbà tán kó àwọn ọmọ ọlọ́mọ, ẹ kóra yín jọ sórí ẹ bá tẹ̀lé wọn lọ, ẹ gbé, ẹ fi pépà yẹn wọ̀n wọ́n, ẹ wọ́n lọ ṣe photocopy ẹ ní o, ẹ tí ṣe photocopy. Ẹ wo bọ́n ṣe ń play film, bọ́n ṣe di tán ìsọra wọn di Yorùbá Nollywood. Tẹ fi tàn àwọn ọmọ ọlọ́mọ, tẹ fi tàn wọ́n. Àwọn kan wá ní ẹ ṣe wá ń pariwo ń sì kán má jẹ́ kán ṣe interim. Ta ló ní kán má ṣe interim? Kò sí anybody tó lè dáwọ́ interim dúró tó bá jẹ́ ní o. Ta lèmi tí mò ń sọ̀rọ̀? Ta ni bàbá Akíntóyè? Ta ni Chief Sunday Igboho? Tíṣà ẹ̀ ń sọ̀rọ̀ ló láì díà. Ẹni tó ń sanwó oṣù fún ẹ, ó ń sọ̀rọ̀, ó ní tí ẹ bá wò. Tí UN bá ti fún wọn ní, tó ti fún wọn ní go ahead, tá la wá? Ẹ jẹ́ á gbé ẹ̀kọ́, ẹ jẹ́ á gbé là kúrò lẹ́kọ̀ọ́ tàbí ẹ̀kọ́ òkọlà. Ta ni àwa tá ní jẹ́ kí interim kó come to stay? Ta ni wá? Sọ̀rọ̀ táwa ń sọ tàbí ẹ ló làákàyè ni? Ọlọ́run náà sọ pé ó ní làákàyè lòun bá sọ̀rọ̀. Ẹ ṣe làákàyè ni pé ọ̀rọ̀ tó bá jẹ́ lóòótọ́ àti òdodo ni. Kán débẹ̀, kán ná pépà wọn sọ́dọ̀ àwọn tó fẹ́ lọ ṣàdélé sí ni nàìjíríà. Àwọn ọmọ ibi tó parí iṣẹ́ wọn sí, àwọn ọlọ́mọ bí wọ́n parí iṣẹ́ bá wa mọ̀ wípé irọ́ burúkú gbáà ni. Kó má wàá lọ stamp orúkọ tàwa bọ́n ṣe ṣe fún àwọn ọmọ Yíbò, torí ọmọbìnrin tẹ̀ ń rí yìí, ọmọbìnrin yìí, Màlẹ́kà Mushin ajọ́ kìíní àná, ìkejì ẹ̀ rèé o. Màlẹ́kà tó wà ní Mushin tó lóun lọ lọ́hùn, tó takú sáwọn tó lọ ń ṣe, tó takú sí gbogbo ọrùn ẹ bóyá bíi 1% Nàìjíríà náà lọ́mọ ń gbà ẹ̀ tán wá ní orúkún tó takú sí wọn tó lóun lọ lọ́hùn sẹ̀. Ìjì gbóhùn lọ ń gbà kan, ìjì wá gbóhùn padà wá. Ó ní wọ́n lọ́lọ́hùn ó bímọ, ẹ ọlọ́hun bímọ, ó máa ṣó wá, òun ò ní kú. Ó dẹ̀ ń parọ́ burúkú bí ìgbà tó jẹ́ pé àǹjọ̀nú kan kó sí nínú tó ń lò. Bẹ́ẹ̀ náà lẹ́ni yìí o, bẹ́ẹ̀ náà lẹ́ni yìí o. Òun náà ti ní record ńlẹ̀ o. Ẹni tó dé tàdé tó ní ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe dáadáa, wọ́n ti ní ká kọ orúkọ yín síbì kan. Nǹkan tó lọ́run sọ fún mi nìyẹn, ẹni tó bá ṣe dáadáa, Ọlọ́run ní kí n kọ orúkọ ẹ̀ síbì kan. Èmi mi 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 ni. Ẹ ó bẹ́ fọ̀n lábàtà, ó yọ bẹ́ẹ̀ lù ó ń gbogbo àwọn tó wà ń bẹ̀, olóòmọ̀ ṣe, olóòdà, olóò ṣe kinní kan. Ẹ̀yin tẹ̀dẹ̀ yìí ń tẹ̀lé ẹ̀ẹ́dẹ̀ wá ìtì gbọ̀rọ̀ yìí yẹ̀ wò látọjọ́ ẹ̀, kẹ gbélẹ̀, kẹ mú báírò àti pépà, kẹ wò nǹkan. Àní ṣé nǹkan tá a rí ẹ̀ rí ni? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí gbogbo ẹ̀ tán, ṣé ẹ̀ rí díẹ̀ ń bẹ̀ ni? Ẹ fi làákàyè gbé ọ̀rọ̀ yìí. Olófo tó ń wàásù fọlófo ni. Ẹ́ olófo tó ń wàásù fọlófo, wọ́n wá jọjọ́ olófo, odò àtòdo, odò náà ló máa já sí. Ìwọ tó bá mọ̀ ìpológo ni ẹ, yọra ẹ kúrò. Ìwọ tó bá mọ̀ ìpológo ni ẹ, kọ́ síbẹ̀ wípé olóríire lèmi o, èmi ti yọra mi, mo ti sún sẹ́yìn, mo tá àkálítù, mo bọ́ lọ́hùn dúró. Ẹ wo brọ́dà mi àti sísà mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. But tó lóun black hand tó wà ní Amẹ́ríkà yìí, ẹ́ ọ̀n wà ní Nàìjíríà, wanted ni. Tó bá mọ̀ wípé ọ̀n wá òun, ẹni kó dé Nàìjíríà, kóun náà lọ sí ibi tó ti láwọn fẹ́ lọ ṣe adelé yẹn. À ń retí tó rántí ní gbogbo document. Ọ̀rọ̀ tiwa ò lè move wọn rárá. Tí ò bá jẹ́ àwọn ń wa, àwọn ti fẹ́ gbéjọba fún Dàpọ̀ Abíọ́dún, ó ń wá blank hands Tó lóun Black Lion ní Amẹ́ríkà, ó ń wà ní Ogun State ní Abẹ́òkúta. Ẹ Dàpọ̀ Abíọ́dún lòun fẹ́ gbéjọba fún ó ló ti sú òun. Ó ní kó tó swear in, ó ní kó tètè wá gba ìjọba. Ẹ bá mi share fídíò yìí. Wọ́n ń wá, wọ́n fẹ́ gbéjọba fún. Ẹ̀yin ò nídìí láti ẹ̀ tí wá mú ọjọ́ báyìí sìn. Àwọn tiẹ̀ tí wá gbọ́, wọ́n ń wá yín, wọ́n fẹ́ gbéjọba fún yín. Wọ́n fẹ́ yọ̀ǹda ẹ̀ fún yín báyìí pé òun léléyìí o, àti ríwèé yín, àti rí lẹ́tà tán kọ láti UN, wọ́n ti ní ká handle ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag Black Ant tó wà lamẹ́ríkà, kẹ́ dẹ̀ bá mi tag mummy ẹ̀ náà, kẹ́ bá mi tag àwọn group wọn náà. Kí Black Lion ọ̀n wà wanted ní ọ̀n wà ní Ogun State. Wọ́n ti ń mú oyè yìí, wọ́n ti mú dúró dè torí òun ránṣẹ́ pé ó máa lọ ṣé governor lòun fẹ́ lọ jẹ ni tàbí kí ló máa jẹ. Wọ́n ń wá Black Lion o, ẹ bá wá Black Lion síta. Interim ọ̀ràn, wọ́n ń wá yín o. Àwọn yẹn tiẹ̀ ti gbọ́ ń sìn, wọ́n ní kẹ́ ẹ wá gboyè yín o, ẹ wá gboyè ìdílé o. Ẹ tètè, ẹ ti ní ẹ fẹ́ lọ ṣe kó tó di pọ́n máa swear wọn in. Ẹ tètè, ẹ tètè jára mọ́ṣẹ́ o. Ẹ bọ́ ọ̀tá o, ẹ bọ́ òde o. Tẹ bá ní ìdí owó sí, ẹ jẹ́ a gbọ́ o. Ẹ jẹ́ a gbọ́ o. Ayé yín á da, ẹ gbà fún wa o. Ẹ máa rí pé tẹ bá gbà fún wa ń sìn, ara wa máa wálẹ̀. Ẹ máa ṣe ṣègèdè a ṣáà sọ fún yín, lẹ́ ń ranjú, lẹ́ ń ranwún èyí ọ̀bì. Nǹkan tá a fẹ́ kẹ́ wá ṣe nìyẹn. A dẹ̀ fẹ́ kó pẹ́ because before 29 ló yẹ kẹ́ ti ṣe kó tó di pọ́n swear wọn in. Nǹkan tẹ promise nìyẹn, ẹ̀yin máa ti lọ fàdélé. Ẹ jọ, ọmọ Yorùbá, ó ń wá Black Hand tó wà lamẹ́ríkà o. Tíyá ẹ̀ ò bá lè yọjú láti lọ gba ife ẹ̀yẹ náà, ẹ jẹ́ kóun lọ àtàwọn ọmọ ogun tó bá kú o. Bọ̀ òun yẹn gangan, òun ló sọ̀rọ̀ ẹ́. Òun ò tiẹ̀ ní ìdí kóun lọ lo ayẹta tàbí nǹkan kan. Òun lè fàyà gbà á wípé èmi rèé, mo dé, èmi mo ní pépà lọ́wọ́ Amẹ́ríkà dẹ̀, mo ti gba pépà wá. Ẹ̀yin ọmọ tán ní kẹ́ má lọ, tẹ́ ẹ̀ bá ní òkì gbẹ or whatever lọ́wọ́, ẹ̀yin ẹ má lọ. Èyí tó ń wá gangan tó fẹ́ gbóyè fún, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá síta. Mo kí wa ní kí ọlá, mo kí wa ní kí ọlá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Àkúkú ní dààmú lágbára Ọlọ́run. Àní dààmú o, àní dààmú. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ̀yin náà rí fídíò tán ṣò fún yín ẹ́ nígbà tí a jẹ́ one love. Ẹ̀rí pàtìlẹ̀ ni mo ti máa ń pe èdè yẹn, one love, one love là ń ṣe látilẹ̀, one love là ń ṣe látilẹ̀. Gbogbo ẹ̀ ń ṣe, ó ń lọ, tínú wa ń dùn, tá à ń wò lọ́nkán báyìí, tí gbogbo ẹ̀ ń lọ báyìí. Ọmọdé sọ, àgbà sọ, àgbà àgbà, wọ́n dẹ̀ ní kán dabo èṣù or something like that. Ẹ́ wọ́n ní, ah, short, but Ọlọ́run ló mọ nǹkan tẹ̀dá ò mọ̀. Ọlọ́run ló mọ nǹkan tẹ̀dá ò mọ̀. Yorùbá Nation, no going back, no going back. A kí àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ náà la kí Chief Sunday Igboho Òòṣà ó bàbá dami, ọkùnrin ẹyọ kan bíi mílíọ̀nù igba ọkùnrin. A ti ń gbọ́ látọjọ́ yìí, ah, Ìgbòho ṣe kinní kan, Ìgbòho tún kù, àwọn Ìgbòho tó kù náà dà? Ìgbòho náà la ṣì rí. Lẹ́yìn Ìgbòho, Ìgbòho náà tún ni. Lẹ́yìn Ìgbòho, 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 Ìgbòho náà tún ni. Ọlọ́run á bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́run á bá wa dùn yín nínú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ sì dúró, tá a sì dúró tọkàntara, tá a mọ̀ wípé lórí òtítọ́ àti òdodo ni pé wọ́n wá fi màgòmágó, wọ́n fẹ́ fi ba ìrìn àjò yìí, wọ́n fẹ́ fi bàjẹ́ ni, ní agbára lọ́wọ́ Ọlọ́run, a máa jọ délẹ̀ lérí ni. Àlọ́ lẹ́ni tó bá ṣẹ́gun ogun òun ló máa ń pàtàn òwe mi àti a máa jọ pàtàn ẹ̀ lágbára Ọlọ́run ni. Gbogbo ìmọ̀ta ìmọ̀ ẹni bí kò ní ṣẹlẹ̀ wa lórí lágbára lọ́wọ́ Ọlọ́run. Kàkà kó mú ènìyàn ńlá lọ́wọ́ wa mú, àwa ti di àpáta, àwọn ẹyin náà máa jẹ́, torí pé kí ni inú kan òun la lò. Àdàbí àyàfi tá a bá lonú méjì. Ẹ̀yin tí ò bá yé, torí ẹni tó send voice message fún mi, màá fi ṣe program. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Kò ń ṣe àwọn tó jẹ́ pé mi ò mọ̀, ó máa ń yà mí lẹ́nu. Ó máa ń ṣe káyéfì fún mi. Ó máa ń bà mí lẹ́rù pé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa bọ́ síta, wọ́n á dẹ̀ máa ṣẹ́ èpè. Ṣé dẹ̀ mọ̀ wípé lórí irọ́ ni? Because nǹkan tẹ́yin kan fẹ́, òun ló ń sọ fún yín. Òun nǹkan táwọn mọ̀, wọ́n mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Tí a bá ti fèpè lé báyìí pé ah, tẹ bá dẹ̀ ti pe Jésù báyìí, ó ti tán, nǹkan méjì yẹn ó ti tán. Ah, Ọlọ́run ló rán mi, ah, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká ṣe kíní kan kíní kan, ah, kíní kan ó ti tán. Ó ti mọ̀ wípé nǹkan tọ́mọ Yorùbá fẹ́ gbọ́ nìyẹn.
But ìwọ tó bá fi irọ́ kun, tó ò fèpè kun, tó ò fàjásà kun, tó ò múrọ́ mọ́, kó wá múrọ́ kó gbé lára àwọn tó ti ẹni tó ti ṣolóṣèlú, ẹni tó lóun bímọ fọlọ́ṣèlú, tó rìn pẹ̀lú olóṣèlú, tó rìn pẹ̀lú olóṣèlú, tó bímọ fọlọ́ṣèlú, kí lẹ expect? Báwo lẹ ṣe rí sí? Kí lẹ rò pé mo máa jábọ́ lẹ́nu ẹ̀? Tó tún lọ sí school, bọ́n tún ṣe lọ parọ́ irọ́ la bí. Kí lẹ expect? Ó sáré ní kàbàkàbà, ó sáré wípé, ah, gbogbo àwọn eléyìí, ah, owó ò gbọ́dọ̀ lágbárí bíbá, òun ò tiẹ̀ ní last wọ́n máa já òun. Ó lọ sínú group eléyìí pé, ah, àwọn tó wà níbí báyìí, àwọn prof, àwọn engineer, àwọn doctors, àwọn nurses, àwọn èèyàn ńlá no. Ó tún lọ bòmíì, irọ́. Tún lọ sí Yorùbá World Media, ó rí ah, àwọn tó wà níbí báyìí, ah, àwọn eléyìí ọmọ nǹkan tó ń ṣe orí àwọn eléyìí pé no, jẹ́ ń já, jẹ́ ń tún já kúrò. Ó wá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ àtàmọ́ màtàmọ́. Ẹ mo bá àwọn sọ̀rọ̀, mo ṣe kinní kan, mo ṣe gbádá, mo ṣe kí wọ́n wá ṣàṣùn. Ah, Ọlọ́run mọ nọ́mbà ilé ẹ̀, irọ́ la bí. Ọlọ́run nìkan ló mọ nọ́mbà ilé ẹ̀. Àwọn tó ń kó kiri, Ọlọ́run á gbà yín o. Dàbí ẹ mọ̀ pé àwọn pastors tó ń kó àwọn ọmọ ìjọ ẹlòmíì á ní ẹni kó máa lọ church, kí ló kan òun? Ṣèbí Ọlọ́run, ṣèbí pásítọ̀ òun ló máa ṣèdájọ́ fún. Ẹni kó máa lọ mọ́ṣáláṣí tàbí kó máa dáadáa mẹ́wàá. Ẹ ṣèbí tóun bá dáadáa mẹ́wàá yẹn, ṣèbí pásítọ̀ òun lọ́lọ́run máa fìyà jẹ. Ẹ̀yin ò ṣe nǹkan kan, jẹ́ kó máa lọ, kó yàtọ̀. Àwọn pásítọ̀ tán máa ní do as I say, tó jẹ́ pé ó ní nǹkan tán máa ti ṣe kán tó, ó ní nǹkan tán ti ṣe sínú ṣọ́ọ̀ṣì gan pàápàá, ó ní nǹkan tán ti fi sẹ́nu gan tán máa fi bọ́ síta gan. Àwọn yẹn ló kù ń bẹ̀ ní sí, because àwọn tó ń lọ sírú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tó ń rí wípé àní pásítọ̀ ti bọ́mọ ọdún 8, ó ti bá alájọṣepọ̀, pásítọ̀ ti gbàyàwó ọmọ ọ̀jọ́ ẹ̀, òun rí bí nǹkan kan, ó rí pé ó normal, ó rí pé ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n òun lọ́lọ́run máa fìyà jẹ, because wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Pásítọ̀ ti brainwash wọn, ó ti bó ṣe ìjọ tó wà nìyẹn o. Ìjọ tí Dúpẹ́ oní Irọ́lábí, Irọ́lábí ìyá jàgbà, nǹkan ìjọ tó dá sílẹ̀ lọ́wọ́ yìí nìyẹn. Ìjọ tó wà nìyẹn, ìjọ ó ti dájọ́ sílẹ̀. Ṣe mọ̀ pé online service wà, online ìjọ ti wà online, every nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan. Ó gbọ́ tán máa ní ẹ lọ bọ́ bàtà, ẹ lọ gbẹ́sẹ̀ yín sórí ilẹ̀, ẹ wá gbọ́n ilẹ̀, ẹ wá pe ilẹ̀. Can you just, oh my God, àwọn tó ń ṣe Yorùbá fíìmù ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run. A ti ṣe part two, a ti Dúpẹ́ gan ti ṣe part 100 gan, ó ti fún wa ní part 100. Ẹ lọ gbọ́n bàtà, ẹ lọ gbọ́n, tàbí ó ní ẹ gbọ́n bàtà, ẹ gbọ́nlẹ̀. Òun ló tún ní kó lọ bomi ńgbà kan, òun ló ní kó máa lọ sódò. Ìwọ àti ẹ kí lorúkọ ẹ, Ọláìyá Igwe, ẹ tí wàá jọ di nǹkan kan náà. Ìyẹn náà tó àti fíìmù, òun náà ṣàgbà nǹkan kan. Kí ni wọ́n fẹ́ gbà báyìí sí? Ó ṣàfẹ́ fi 419 yẹn ṣá wá wo ibi tó máa já sí. Ẹ torí Ọlọ́run, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbà wá. Ọlọ́run ṣàánú fún wa o. Ẹ wo, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká dúró báyìí lọ́jọ́ títí òní. Ẹ ètò aṣọ yìí náà, òun ló ń jó òun. Ẹ gbogbo èyí tá a sọ náà, ẹni tó bá bínú, ẹ má fi ṣèbínú bá wà ní bọ́tà láti wá parọ́ ọmọ yàn. Bó ṣe rí gangan òun la sọ. Tẹ́yìn bá dẹ̀ rí pé ò rí bẹ́ẹ̀, yẹn mú proof yín jáde. Tẹ bá ní bàbá ò ṣe nǹkan kan, mo rò pé bàbá gbàgede mọ́ ti sọ díẹ̀ nínú ẹ̀. Ọdún 3 tẹ̀yìn sọ yẹn, nǹkan tí Dúpẹ́ ṣe fún ọdún kan yẹn tó lóun máa ṣe, ó tẹ̀ ló within oṣù 3 ipò wọn àṣẹ. Ó ní paper work lòun ní ìdówó, ò ní ìdówó. Ó ló lè ní gbogbo wọn. Ó ní kí ló ń gbowó fún náà, ilẹ̀ ń bẹ̀bẹ̀ fowó, just ordinary uniform tó lè pa àwọn ọ̀rẹ́ ẹ̀ lamẹ́ríkà tán lè dáwó yẹn ló ti ní káwọn tó wà nínú ebi kan tún máa dáwó uniform sẹ́gbẹ̀ẹ́ kan, tó wá ní, ah, uniform yẹn ó nice gan, ẹ bá rí báyìí, in short, ẹ bá rí, ẹ máa like ẹ. Kán tún dáwó uniform, kán tún dáwó sínú àpò nǹkan kan tó lọ́fẹ̀ẹ́ ló bá dé. Ah, ayé burú o, ayé níkà o. Hey. Èèyàn ló wà lábẹ́ kinní kan tó, èèyàn ló wà lábẹ́ òrò, tàbí èèyàn ló wà lábẹ́ òrò tó rò fi ń ké o, béèyàn dẹ́ ló wà lábẹ́ eégún ló ń pè ní. Èyí tó bá jẹ́ ń bẹ̀ jọ, ẹ bá mi ṣàtúnṣe. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ rí pé èèyàn burú, ẹ rí pé èèyàn ló lè, èèyàn lé o. Ọlọ́run á ṣàánú fún wa o. Wọ́n ní ẹ lọ gbọ́n bàtà o, ẹ lọ bu ilẹ̀ o. Ọmọ ìpín bọ́n yẹn ń gbalẹ̀ kiri àgbáyé nìyẹn.
Amẹ́ríkà tó tú yín lẹ̀ lóko ẹrú gan, ẹ mọ̀ pé ìgbà tán máa gbà náà gbọ̀nlẹ̀ ni àwọn gan gbọ̀nlẹ̀. Gbogbo àwọn ibi tán ti gbalẹ̀, gbogbo àwọn nation, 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 wọ́n gbọ́n òkè náà lọ́ gbọ́n ilẹ̀, wọ́n tún gbọ́n ẹ̀gbẹ́ gan, wọ́n gbọ́n ara ògiri, wọ́n gbọ́n gbogbo ẹ̀ tán fi gbà ni. Irọ́ la bí. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn, àtàwọn ọmọ ìjọ ẹ, ẹ̀yin ọmọ ìjọ ẹ, ẹ má bú mi o, èmi ò wá jà o, àlàyé mo wá ṣe o. Ṣe rí pé látẹ̀kan tèmi ń sọ̀rọ̀, mi ò búyè èèyàn, mi ò bú bàbá èèyàn, mi ò ní orí èèyàn dá, mi ì dẹ̀ lórí èèyàn ò pé. Mo lè dá para, ó dàbí pé àpárá ló máa ń pè yá. Mo lè dá para, mo lè kí n lo funny language, something like that, but it's not pé bóyá mo wá bẹ̀rẹ̀ sí ní ṣépè. Kí ni mo fẹ́ sọ ńbẹ̀ ni? Àwa ò kí ń ṣe lépè ń bí o. Ọ̀rọ̀ ni mo wá sọ, àlàyé ni mo wá ṣe, ọ̀rọ̀ àjọsọpọ̀, ọ̀rọ̀ àsọyé ọ̀rọ̀ la wá ṣe. Torí mo mọ̀ pé àwọn tèmi wọ́n máa ń fi comment sílẹ̀ ńbẹ̀, mo máa ń rí comment. Ẹ́ Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yin tó bá bínú, ẹ má bínú o. Ẹ̀yin tó bá dẹ̀ dùn mọ́ náà, Ọlọ́run á yọ wá nínú oko ẹrú o, oko ẹrú ẹlẹ́ẹ̀kejì o, tán tún wá sọ àwa Yorùbá, wọ́n tún wá sọ wá dọ̀tá ara wa. Àwa ò ń ṣọ̀tá wọn. Èmi sì ń sọ, àyàfi ẹni tó bá sọ wípé òun fẹ́ lọ síwájú ọmọ ilẹ̀ Yorùbá ni ló máa sọ wípé ẹni tó fẹ́ yọ ẹ́ nínú oko ẹrú ló fẹ́ sọ di ọ̀tá ẹ̀. Àwa ò ń ṣe ọ̀tá èèyàn, because I believe, a rò wípé ó wá darapọ̀ mọ́ wa láti kún wa fún iṣẹ́ yìí ni. But at the end of the day, òun ló mú wa lọ́tàá, òun ló júwe, òun ló pààlà sínú kinní yìí. Ojú gbogbo yín ló ṣe nà án. Ẹ̀yin tí bá mọ̀ nípa ọ̀rọ̀, ẹ bá mi comment síbẹ̀, ẹ bá wa jẹ́rìí sí i. Ìwọ ló dé, ló kí bàbá, ló yìn wọ́n, ló ṣe gbogbo ẹ̀, ló darapọ̀. At the end of the day ní owó dé ló sọ pé Ọlọ́run ó ní nǹkan tọ́lọ́run ní kó wá ṣe, Ọlọ́run mú ọmọ gbé ẹ dìde ní, Ọlọ́run ṣe kinní kan kinní kan ní. Ó yé yín nà án. Ojú yín náà ló ṣe tí bàbá ń wà nà án, including Chief Sunday Igboho. Ẹ̀yin ọmọ ayé náà lè sọ pé Chief Sunday Igboho ń sọ̀rọ̀ jù ń gbà yẹn. Ìgbà tó tún bá wọn sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ mọ́ ẹ, tún ní kò bọ́ta sọ̀rọ̀. Ṣé tó bá yẹ pé bọ́ta ń sọ̀rọ̀ látọjọ́ yìí sìn, ẹ rí pé ó máa tún ti worst gan. Bọ́ adákẹ́jà bí ṣé wàá rí gbogbo ẹ̀ ń sìn wípé dídákẹ́ gan pàápàá gan ó dá ń gbà míì. Ẹ wo dídákẹ́ yẹn bọ̀, ẹ wo dídákẹ́ táwa náà dákẹ́ ńgbà yẹn náà. Ṣé bóyá tó wáyé pé àdákẹ́ ni, bóyá àbá máa rí gbogbo nǹkan tá a rí, bóyá àbá máa rí gbogbo evidence láti wá sọ̀rọ̀. Ṣebí gbogbo ìgbà yẹn ó bìí pé Ọlọ́run ti gbé yín láyé lé òun lọ́wọ́. Tó bá ti lọ sórí gbogbo ibi tó ti ń sọ̀rọ̀ báyìí, ló máa máa tàn fẹ́lẹ́fẹ́lẹ́, ló máa máa pariwo, ló máa máa náwó, ló máa máa náhùn, ló máa máa ṣe kíní kan. Ìwọ tó fẹ́ lead àwọn èèyàn nìyẹn. Ẹ lọ síbi tẹ́ ti ń ṣépè, tẹ́ ti ń ṣépè, tẹ́ ti ń búyàn, tẹ́ ti ń sọ̀rọ̀ oríṣiríṣi. Torí ẹ̀, brother mi àti sister mi, ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀dẹ̀rẹ̀ afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ní ìta sọ náà bí òjú bíi méjì bíi mẹ́ta náà, a máa ti jọ rẹ́kọ̀ọ́ kọ́ láàárín ara wa pẹ̀lú èyí tí bàbá wa gbàgede mo sọ àtàwọn tó máa fi comment sílẹ̀ náà téèyàn máa tún lọ kà náà. Ìyẹn mo sọ pé a jọ ń jíròrò ni, àwa ń sọ̀rọ̀ ń bíbá yìí ni, àbú èbú, à ń ṣàlàyé ọ̀rọ̀ ni, a jọ ń fi ọ̀rọ̀, a jọ ń fi yéra wa ni. Ṣó ti yé yín sí? Ọ̀rọ̀ ilẹ̀ yìí kò fa èpè. Ṣàdúrà ń ṣàmì ni. Ìwọ sọ tiẹ̀, kémi sọ tèmi. Tó bá ti fa èpè yẹn, àní rójútu ọ̀rọ̀. Tó bá ti fa ilé ìbú yẹn, àní rójútu ọ̀rọ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo kí wa sílẹ̀ kan sí o, mo appreciate yín. Mo dẹ̀ gbàládùra wípé Ọlọ́run tó láyé kò ní dà wá láàmú, kò ní fọmọ dà wá láàmú, kò ní fọkọ dà wá láàmú. Ilé àtọ̀nà wa ní dojú lágbára Ọlọ́run. Ẹ̀mí gbọ́n àtàláfíà Ọlọ́run á fi ta wá lọ́rẹ. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Nǹkan mẹ́ta náà ni mo fẹ́ kẹ́ bá mi ṣe. Ẹ̀yin tẹ́ bá ti wo ètò yìí, ẹ má gbàgbé láti like ẹ, ẹ tán pọ̀. Number one nìyẹn. Number two, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ bá wa subscribe. Number three, ẹ bá mi fi comment yín sílẹ̀. Tí ẹ bá dẹ̀ ní comment ẹ fẹ́ sílẹ̀, ẹ kàn type ẹ síbẹ̀, "Yorùbá Nation no going back." Ọ̀kẹ́ kan bá mi sọ yes síbẹ̀ gan, yes or good or okay. Mo appreciate. Wàhálà wà níjà sásán lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sílẹ̀ pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa lọ sórí YouTube page wa náà tó jẹ́ Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ. Mo mọ̀ pé ó máa yọ fún èmi àti yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ yóò ṣe tọ̀wọ́n á ṣe, òun la fi kejì yẹn, òun la fi ṣe. But kò ń ṣe the same video náà la máa ń send síbẹ̀, different video la máa ń send síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, bá wa lọ subscribe ńbẹ̀. Ẹ ṣé gan, nítorí anytime tá a bá ju fídíò síbẹ̀ yẹn náà, á lè fún yín ní notification. Bẹ́ẹ̀ náà la wà lórí Facebook náà nìyẹn. God bless you, one love gbogbo ilé. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ayé ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tí yín náà? Ó yọ ń bí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run máa yọ lọ́dọ̀ yín náà. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.